Happy Sunday sí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lọ́hùn from wherever we are watching. And it is the Sunday, the 21st of January, as we continue our quest for self-determination, our right, and our right must be respected. A very good afternoon and welcome once again. Ṣé láfíà la bá gbogbo wa? And a very good afternoon. Ẹ káàárọ̀ sàn, ìyá mi Princess Adébímpé Awoniyi.
Àràbà ikú máa gbọ́dọ̀ wó.
Àràbà yẹn wó tì. Once again, a very good afternoon.
Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ. Ikú ayé kò máa gbọ́dọ̀ pa ó. Kò máa gbọ́dọ̀ wó. Onílé wò
Ọlọ́gbọ́n ayé o, ẹ súnmọ́ bí Yeye Oge afternoon. Last man standing, bẹ́ẹ̀ ni. Ayé o, ẹ bá mi àmì ká lọ o. The weather is so beautiful. I wish everybody in that contract. Razak Abiodun, happy Sunday. Igboho, Igboho. Toib, good morning. Isaac Koloko, good morning, good afternoon. Àdúrà wa máa gbà lágbára Ọlọ́run. Àwa la ní sí àgbẹ̀yìn, whether they like it or not. Nàìjíríà gbọ́dọ̀ pín, ó ti di dandan. Ọlákúnlé, my namesake, akúpàdé àná lórí Twitter. Tó dàbá Haúsá Fúlàní yọ̀yìn bọ́ ṣe ń pa wá. Tó dá bọ́ ṣe ń pa wá. Ah, ó jáwọ́ tì. Àtàndá Fawaz, Amauche all the way in Italy, all hail Biafra. Ìyá mi Ọmọbọ́lá Beauty. Tony Ages, ẹ̀gbọ́n mi tó dáa. Hey, Papa, Mr. Penny, good afternoon. Bàbá mi Kúnlé Ṣítà, mo kí yín. The weather is so beautiful. We are now in a full moon. And tó bá mọ̀, the world is revolving. Ayé fúnra rẹ̀ gan mì ṣìkìṣìkì. Honourable Sodiq, mo kí yín dáadáa. Àfa Fọlọ́runṣọ́ Ìyàndá, Ismaila Ajibade, Ajayi Manuel, Olúwaṣẹ̀san Ajayi. We are live on Koiki Media. Sunday. Ah. Whether they like it or not, Nigeria will break. King Mirado. Ìyá mi Taiwo Kíkẹ́ lọ́mọ. Ṣé mọ̀ pé nínú the first 10 countries in the world, Oman wà lára àwọn ìlú tó yẹ pé o lè gbé kàlàáfíà wà níbẹ̀. Yorùbá nation no going back náà ní sẹ́ẹ̀. Ojú ọ̀run tóbi pẹ́rẹ́ ẹ báwọn kan bá ní Nàìjíríà làwọn fẹ́, àwa ń sọ fún wọn pé òyìnbó gangan ló dá wàhálà sílẹ̀. Ẹ̀rí bá ṣe dira bí baba sùwé báyìí. Mú kí gbogbo alẹ́ nǹkan sí i. Yesterday Twitter space was marvelous. Ẹni tó bá darapọ̀, ẹ darapọ̀ mọ́ wa. Inshallah, whether they like it or not. Church nìyẹn ló wà níwájú mi nísìn. Àwọn èèyàn tó ń lọ church, wọ́n ń lọ síbẹ̀ nítorí pé ebi ń pa wọ́n. Wọ́n ń lọ síbẹ̀ pé kó lọ communicate pẹ̀lú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ sí church ní Nàìjíríà, ẹ̀ ìtọ́ máa jẹ ló ń wá lọ. Mo kí dáadáa gbogbo ẹ̀yin Èkìtì, mo kí Oǹdó, mo kí ìyá mi dáadáa, Princess Adébímpé Awóníyì, àwọn ìyá alálùbáríkà. Àwọn ilé gàgàgàgà ló wà níbí. Ọlọ́run ló mọ tó ti kọ́ mi, 40 years, 50 years, ìmí 35 years, kò dàwó.
À ń sọ pé sẹ́ Nigeria is not working. Mo kí dáadáa yàwá Felicia Àjàgbé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin grandma, grandfather, grandmother, gbogbo yín pátápátá là ń kí. Ẹ máa sọ fáwọn ọmọ yín pé ilẹ̀ Yorùbá kọ́ ni Nàìjíríà. Nigeria is not a country. Èdè la máa fi ń mọ̀ pé ìlú ni. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Ẹ káàbọ̀ sórí ètò. Ewé ti gbẹ nítorí a ti wà ní winter. Ẹ ní lè rí background mi. I just wanted to have a free fresh air. Nígbà míì yẹn á fẹ́ gbatẹ́gùn tó da sára. Òun ló ṣe jẹ́ kí n jáde sí títì báyìí pé ká tún máa báyìí ọmọ Yorùbá sọ̀rọ̀ pé n tá à ń rí nílùú òyìnbó kò ń ṣe pé a lè ṣerú ẹ̀ ní Nàìjíríà, but Nàìjíríà ń ṣe ìlú. It is a deliberate act not to work. Ṣẹ́gun 3917, mo kí ọgbọ̀n yẹn tẹ́tí ń darapọ̀. Muhyiddin Babatunde, tí politician àwọn FFK, Dino Melaye, Keyamo, all these are criminals and they have nothing to offer. Yorùbá nation, no going back náà ní sẹ́ẹ̀.
Ẹ bá lè jẹ́ bọ́nà jẹ́.
Ẹ bá lé jẹ́ bọ̀nà jẹ́.
Adéyẹmí ọmọ sọ́kọ̀ọ̀kan láì dá.
Kò sọ pé nǹkan kan láì dáa.
Kìkì orí tó máa kọ́ ni wípé.
Ó ní Yorùbá nation, no going back náà ní sẹ́ẹ̀. No going back náà ni.
Ẹ̀dá bí rẹ̀ ṣọ̀wọ́n òye.
Ah, kábíyèsí Elédùmarè. Kò máa gbúdọ̀ o. Orí. Happy Sunday to you. This is a right hand communication something o. Adigun Sunday, mo kí yín.
Jẹ́ ká rórí.
Ẹ jẹ́ ká rorí. Nàìjíríà ò lè ṣiṣẹ́. Àwọn òyìnbó ló dá wàhálà sílẹ̀. I pity a lot of Nigerians. A lot of you will not, I promise you, you will not enjoy the kind of life I have enjoyed in this country for 24 years. Oh, tó bẹ́ẹ̀. Wallahi tallahi summa billahi lazila wa. It does not matter whether Tinubu becomes your president. It does not matter whether Atiku becomes your president. It does not matter whether Peter Obi becomes your president. You will never enjoy the kind of life I have enjoyed in 24 years in this country. And one thing I can say is enjoyment is the freedom that I have in this country. Oh, tó bẹ́ẹ̀, o lè nírú freedom yẹn láyé ni mo sọ. Kóìkì ló ń sọ̀rọ̀. The last man standing for the Yoruba nation conversation and movement.
Báwo ni wọ́n dalẹ̀ ìfẹ́ sọ́gbọ̀ngàn?
Kò lè tán because àwọn èèyàn fẹ́ jẹ́ ká lọ.
Kó lè dára.
Báwa ṣe ń sáré pé kó dára, àwọn kan ń fà sẹ́yìn, wọ́n ń fà sẹ́yìn. They are putting a stop to something that will save millions of Yoruba people. The Yorubas have spoken. Títí àrò, mo kí dáadáa, ìyá mi alálùbáríkà. Mo kí ẹ̀yin fine fine sisters wa tí ẹ wà ní Oman. Wọ́n send fídíò kan sí mi. Iṣẹ́ ńlá làwọn ọmọ Yorùbá ń ṣe ní Oman. Ká nu table, ká nu abọ́, ká nu lé, ká nu kinní kan. If Nigeria was working, kí ló fẹ́ gbéyàn kúrò ní Nàìjíríà máa lọ ṣe ṣàgá? Ṣé ṣàgá lẹ máa ń pè ní tàwa ní Oman? Àwa táwa ní UK náà, à ń struggle ni. Ẹlòmíì tí ń gbé nílùú yìí for the last 30, 15, 10 years, kò tí ní resident status, and this is a country to colonize Nigeria. And ní Nigeria kì í ṣe ìlú, is a shit hole country, and it needs to break, and it needs to break very, very fast. Vincent Ogechukwu, all hail Biafra. Woto woto must happen in Nigeria whether they like it or not. I have told my people since 3 years ago, we must fight our way out. Guerrilla warfare, anything we can do to bring down Nigeria. Part of that is ẹ lọ register sí Twitter.
Bá jẹ́ kókò mi náà kàn sá. Ṣó dára kí dẹ́ aṣọ ìwà lọ́kùn.
A very good afternoon once again and welcome.
Yorùbá ẹ̀rọ̀nù kẹ́ lọ́ fi mọ̀ ṣọ̀.
A ní ká ronú, ká fìmọ̀ ṣọ̀kan. The kind of life I'm enjoying here, you láyé, you will not enjoy it. You cannot dress like this in Nigeria. Oh, tó bẹ́ẹ̀. Ta guerrilla warfare, guerrilla warfare, òun la máa jà. Guerrilla warfare, òun ló máa gbẹ̀yìn Nigeria whether they like it or not. Nigeria is at the verge of breakup, and there is no doubt in my mind Nigeria will break whether they like it or not. Nigeria is not working and it cannot work. Don't fool yourself that Nigeria is going to work. Nigeria is not a country that was designed to work. Mo kí dáadáa, Ìyá mi Yeti Queen, and I saw your comment yesterday. We will discuss about it. You were asking whether, I don't have my notepad here, but what you said yesterday is Ẹ má bínú ẹ̀ on Instagram. I need to stop and start again because, as usual, we always have this interference when I'm not using my software. And also, we are not fully on all our platform, so bear with us. Our MixLR is not on. I'm outside.
I would have brought in an extension and bring my laptop here, probably maybe some other time. My name, as usual, is Olayomi Koiki. And as usual, when I sit here, sometimes on my, I look at the situation that my people are going through in the contraction known as Nigeria. And I pity a lot of Yoruba people. The Yoruba people that are thinking that we are the one trying to create problem in Nigeria. Nigeria is going through a lot of problem. Nigeria has been in coma láti 2014 after the fraudulent amalgamation. And the only thing we can do right now is to just let Nigeria go so that we can all have a better opportunity away from that shit old country called Nigeria. Nigeria has been used to make other countries to live a better life. Babatunde Mokinyi Ekabo, Maize Gold afternoon and the rest of you. Yami Idiyatu Muraina. Adio Yadewale, it can never work, but mad people all over the place are trying to make Nigeria to work. I don't know how Nigeria is going to work because I am telling you, categorically, as somebody that have lived in Europe, I have lived all my life here. I am 44. And out of my 44 years, I have spent 24 years here. And there's no way anybody in Nigeria can tell me that Nigeria is going to work. You must be mad. For me that live here for 24 years, I came here in 1998. And out of that 1998, 14 years, I was fighting the British just to get a resident status, just to live in this country. I don't think some of you understand that. But today, a lot of Nigerians are saying to me, ẹ má bínú, I'm going to switch over. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Koiki Odùduwà. I've just started it here, so I'm going to end this one. Aziz Matomi, ẹ darapọ̀ mọ́ the new broadcast. I'm going to end this one so that I can do Twitter on this as well. Daniel, join Ekechukwu, join the other platform. Is live as I speak to you right now. How can you tell somebody that live in Europe, one of the most advanced country in the world, for the last almost 24 years, and you are going to tell me that Nigeria is going to work? You must be crazy. Nnamdi Kanu lives here as well, and he knows that Nigeria is a shithole. Simon Ekpa lives in Finland, and crazy people will tell him, "Hey, Simon Ekpa, come back home. Let us, come on, come on, come and do it on the ground. Simon Ekpa, you cannot sit in Finland and be fighting for Biafra." Mad people all over the place. The reason why we are outside is because Nigeria was not working in the first place. And more people will die as we continue to say that Nigeria will continue to kill a lot of our people directly through hunger, directly through insecurity. Adetutu Ẹ̀bùn, mo kí dáadáa, ẹ̀yin ìyá alálùbáríkà. Oh, come back home, come back home. Koiki, you cannot sit in UK and be dictating. No, I'm not dictating to anybody. I am just telling you that the British Empire will not tell you that Nigeria is not working. I am the one that will tell you because I have lived with them for the last 24 years and I know fully that the British will never tell you that Nigeria is not working. Èmi ni mo lè sọ fún yín because I live with the British people. The British people are the nice people. They are very, very good, but there's still racism in this country. But that is not where I'm going. But I am saying that the British Empire does not want Nigeria to break. And you idiot at home, you have not even traveled to Kenya. You want to now compare somebody like me that live half of my life in this country that Nigeria is going to work. You must be crazy. Mad people all over the place. Mad people all over the place. I live here. I left Nigeria before your shit old 1999 election that has been fraudulent. What has Obasanjo done for you for the 8 years he was there? What has Yar'Adua done for you? What has Jonathan done for you? What has Jonathan? What did Buhari done for you? Buhari, the most evil human being in the earth. The insecurity in the country was because of the APC and that evil man known as Yemi Osinbajo, the short man devil. He should not be calling himself a pastor. Pastor, a Ruga man that also killed Nigeria and killed the Yoruba people. I'm talking about Pastor Yemi Osinbajo. And I'm just so ashamed that some of the churches cannot come out and speak the truth to your life. Evil people in Nigeria.
Mad people all over the place. Thank you so much, Dennis. You think that I am the one that is mad. I am not mad. I live here for 24 years. My life has been much better. If anything happen now, I have enjoyed the best of my life. But I know that nothing is going to happen because I still have a long life to live. Your life will become shortened in Nigeria should you remain in Nigeria. Life yín máa máa kúrú. If you like, go and do 21 hours prayer, 21 fasting. You will die in Nigeria of hunger. You will all end up eating yourself one day because the economy of Nigeria is diminishing every blessed day. A lot of Yoruba people and the Biafrans that are still thinking Nigeria will work. I don't pity the Hausa people because the Hausa people are part of those that kept us away from the civilization that we should be competing with. Look at the world as beautiful as it is. Since I came here in 1998, there has been development going on on a daily basis. Changes, cycle lane where people can ride on the bicycle. I have a bicycle here. Mad people all over the place. I want to compare me, Èmi Ọláyọmí Koiki of Koiki Media. My father was known very well in that Nigeria, and I can tell you he never participated in any politics. Mad people all over the place. I pity a lot of Yoruba people that live here. Your children will end up killing you one day because they will be frustrated with the British system as we continue to go. There will be recession in this country. It's just a matter of time. Ṣé ní Birmingham ni wọ́n sọ pé ọmọbìnrin ò lè dirun? Imagine we cannot even have a black plaited hair in Birmingham. I thought Birmingham was a black community. Racism is still going on in Birmingham. Some of you living in Europe, your children will spit at you for not supporting the Yoruba nation cause. Some of them will end up killing you in the house because they will be frustrated because their originality is not British. Mad people all over the place. Happy Sunday to those of you that have joined us. You think I am the one that have problem? I don't have a problem. I can live in this country for the next 40 years. Look, I can be doing cleaning job and I will be comfortable. I can travel around the world as long as I don't go through any criminality. I can live here for the next 40 years. And sometimes people say, "Ah, hey, you will end up in prison like Adeyinka Grandson." Look, let me say this quite clearly to some of you. Some of those talking that nonsense, I keep telling you, Bọ́lẹ̀ Kájà Media ni wọ́n. Ẹ káàárọ̀ ìyá mi Fúnkẹ́ Gallant. Ọkọ̀yà Fọláyan, thank you so much. Don't compare me with all these Bọ́lẹ̀ Kájà Media people that are not recognized in the society. I am well known in the Nigerian High Commission. Tell them Olayomi Koiki, they know me very well because I have attended series and series of events and I know how many of us that we normally met there. Probably I will mention Heritage and I will mention Gbedu. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn a máa ń pàdé dáadáa ní Nigerian High Commission before all these Yoruba nation that we decided we don't want to have anything to do with them. You want to compare with me somebody that never, have some of the media that is online, I've never even met them in UK before until we started the Yoruba Nation. Ẹ wá fẹ́ compare me, Koiki Media, with some of these Bole Kaja. You must be mad. I am living a better life, whether you like it or not. I told you the easiest job I can always look for is a kitchen porter. Julia Tosin, welcome. As a kitchen porter, I have a right for holiday. Even if my wife give belle, I have a right for ṣé kí ló máa ń pè kíní ẹ̀rọ mi létí, those of you that is it Alhaja Mosura, ìrọ̀rùn ló bá dé, kò ní bàjẹ́ fún yín. Àwọn yẹn di Manchester mú. Of course, Britain is the best place to live. Forget ẹ má bínú ẹ̀ tẹ́ wà ní Arab country o. Arab country is not the best place to live, but it's just better than Nigeria. The most best place in terms of civilization is this country. Paternity leave, thank you so much, ìyá mi Pastor Mo. If I work as a kitchen porter, ẹni tó ń fọbọ́ ní kitchen, you think it's kitchen porter, you wash plate, you wash cup, you wash everything, you put it there. But I will have dignity and respect by the people I work with. But you in Nigeria, you are riding Okada and nobody respects you. Mad people all over the place. And you want to compare yourself with me. Ẹ ń ṣí èrè. Ẹ má bínú, ìyá mi ti ní kí n máa ṣépè. I can use mad people all over the place. And I love my mom so much. And sọ fún yín pé Nigeria is not working. Imagine me, I left Nigeria. I run away from Nigeria. Don't think I left Nigeria because of education. I literally run away from Nigeria because my mom got to UK in 1991. You are mad for telling me that Nigeria is going to work. If my mom left Nigeria in 1991 because of the exchange rate, which was going to $40, 40 naira to $1.
Ntọ́lé mọ̀ sí mi kúrò Nàìjíríà nìyẹn. Ẹ̀yin wèrè púpọ̀, ẹ̀yin tó yẹ pé àwọn ìyá yín àtẹ̀mọ́ àmọ́rúkọ ẹlòmíì, because we have not become Yoruba nation, everybody just think you can compare yourself with me. I keep telling you, my mom has been traveling before I was born in 1978. You are mad. My mom has been to 23 countries around the world. She's a businesswoman. And when she saw Nigeria in 1991, she said, No, country ti fẹ́, ó ti fẹ́ gbàjẹ́ lọ́wọ́ àwọn." Wọ́n béèrè pé kí ló ń ṣe ní London? Wọ́n náà máa ń ṣiṣẹ́ ni. Ẹ jẹ́ kí n máa lọ. Ó fẹ́ díjà lẹ̀ láàrin family. Ọlọ́run ló ní kí mọ̀ sí mi sá lọ. Maybe today now I will be supporting Tinubu. Mad people all over the place supporting Tinubu as if Tinubu will solve your life. The economy of Nigeria is already in Titanic, like my brother on the Twitter space was saying. And it's about Twitter, you better go and register for Twitter because that is where we're going to use the guerrilla warfare. When I say guerrilla warfare, people think it's about killing with gun. No, there are so many guerrilla warfare. I am already fighting guerrilla warfare on the social media. Mad people. You can never compare yourself. Don't ever compare me with any of these Bolekaja media. Never in your life compare me with any Bolekaja media. Ẹ̀yin wèrè púpọ̀. God bless the Queen and the UK government for giving me the opportunity to talk to you like this. Imagine UK government is giving me the opportunity, but the Nigerian citizen cannot have the same opportunity. We don't even know where Daddy Yata is. Daddy Yata is an activist. And God bless Sowore. We might not in line together, but God bless Omoyele Sowore for standing behind the truth that revolution will destroy Nigeria cabal. They will run. You think Sowore is stupid? He knows what he's doing. He's a very, very highly intelligent guy. He knows that the only way he can continue to hit them hard is to be part of them, but he knows that he cannot be a president. Ẹ lọ gbọ́ nǹkan tó sọ. Imagine Abdulsalam Abubakar, that evil monster man, is still telling people to come and sign peace accord. Wèrè people, mad people all over the place. It's a very beautiful Sunday. I can see people have left the church. Nobody's going to the church because they want to eat. Every one of you, you are going to the church because of something to eat. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Mo sọ fún yín pé èmi àti Yorùbá Nation, I will be your last man standing. Màá ṣí yín létí etí wo ẹlòmíì gan. Ẹ rí àwọn politician yín, ẹ lẹ̀ wọ́n lóko. Ike Ekweremadu, as power as is he, we have locked him down here in UK since last year. He will spend a lot of time here with us in UK. Ike Ekweremadu, they will all suffer for the kidnapping, the killing, all the money that should have been used to save a lot of people. They have spent it on their own with their loved ones. Gbogbo yín máa ṣọ́kú ni àtàwọn ọmọ yín. Sometimes when they die or their children die, you better don't worry too much for them because you don't know the kind of atrocity that they've done. Somebody like David Mark, he lost his first son. We don't know the kind of energy that they've done. And the first moon of the year was 21st of January. So the energy is still shocking me like this. Mad people all over the place. You want to come? I'm telling you that I have lived in a society that understand the rule of law, that respect human beings, regardless of who you are in this country. I have people that are different ethnicity that are living next to me, and we respect each other. Respect. Ẹ má má dá, ẹ má Mr. Shai, má tẹ̀ má gbọ́ àwọn yẹn jà, àwọn jàyàn jágbá. Ṣé àwọn yẹn àní pé ẹ lè compare mi sí Bọ́lẹ̀ Kájà Media. I keep telling you, out of the 14 years after I was given my status, it was written there, I do not have the right to public recourse. Do you know what that means? That means pé ó yẹ kí n máa ṣiṣẹ́ bí kúrú ni. But I have told you from the beginning, I have served the British Empire for more than 20 years. So doing what I'm doing right now is the best thing in my life. Even if I don't have money in my, you think I have money in my bank account? I am so happy. I don't have money in my bank account. Kí ni mo jẹ láàárọ̀ yìí? Mo jẹ puff puff. Mo dẹ̀ mu coffee lé lórí. It's more than enough. Ẹ ṣé, Clement. Happy Sunday to you. Nigeria can never work. Thank you always for the super chat. Hey, Koiki, Koiki is on the Yoruba Nation because he wants money. Some of you have never seen money. My mom lost $20,000 in UK at the Heathrow Airport through traveler check. Well, mommy see, she got to Heathrow in the 80s and she could not feel, she didn't know where the money is. She lost the bag. I'm telling you, in the 80s, $20,000 was lost by my mom. Some of you have never seen money before. So you think because we are doing Yoruba Nation, Yoruba Nation is going to make me rich, it's going to make my life better. No, I want to make your life better. Mad people all over the place. You will never, never have the same opportunity I have until we break that shit old country. Oh no, Twitter and were on. It's not paused. It's still ongoing. Once again, a very good afternoon and welcome. How many people love this, my beautiful glove? You know, this is my glove. Oh. Imagine wearing this in that Nigerian situation. Eh? Èèyàn mélòó ló like eléyìí? I love it, when my wife bought it for me. She knows I love everything camo. So every time my wife keep buying camo stuff for me. So when I got this one, like, wow, we're gonna bring down Nigeria. Let me say something. Nigeria, when you go back to the history, a lot of us should be angry, upset. But we still have people that are excited. People like Reno, people like Dipo. Dipo, there's a guy called Dipo. He's here in UK. Who is there again? If you keep following Reno Omokri, you will go in the ditch, okay? If you keep following Dino Melaye, Caricature, Festus Keyamo, Caricature, FFK. Ah, if you hear FFK, his father was a very worse man before he died. So blood ló ń run lára àwọn yẹn, FFK, Fani Kayode. And if you follow Dele Momodu, yeah, well, if anything happen in Nigeria now, Dele Momodu will run away with his British passport. I'm telling you. But at the end of the day, or you are following Linda Ikeji, you are mad people. You can't borrow it to me. This is only one. No, I don't know. Sometimes maybe I can get another one. If I get another one, I will give you this one. But for now, let me keep this one. I love it. Let's take calls. If you know the studio number, only studio number. Let's take your calls because I want to hear from you. It's a Sunday edition of our program. Ẹ má jẹ́ kí church tàn yín. Ẹ má jẹ́ kí mọ́ṣáláṣí tàn yín. Look, the Muslim Association of Nigeria here, this Muslim Association, they're in Oak Kent Road. There are so many asalatu. Everybody's going now. At the end of the day, all of them knows that Nigeria is not working. They know, but they don't want to support Yoruba nation for whatever reason. It's okay. There's so many churches, Redeem, KICC, Iyadura. There are so many churches, Yoruba churches, but a lot of them are still praying for Nigeria. Igbesan Toyin, thank you so much. They are praying for Nigeria. Imagine people are still praying for Nigeria for good leadership. It's not about leadership. Nigeria has get to the final stage and we need to bring it down so that lives of people can go better. Happy Sunday once again. Yes, this is our Sunday sermon. This is where it all happened. Look at everywhere. People respect each other. You cannot just do anything here in this country. You will always, because there's a law. There's rule of law. There's no rule of law in Nigeria. There's no rule of law in Nigeria. Nigeria is now at the verge of collapse, and we just have to let it go. If we do not let Nigeria go, everyone will suffer the consequence. When Buhari was coming, that monster man, when Buhari was coming, say Baba, say Buhari, say Baba. How many people they say Buhari now? Say Baba, say Buhari. Buhari don show una shege. Buhari, ó fojú wọn shege. It actually destroyed the whole economy. It brought in all the jihadist terrorists from all over the world. Imagine Buhari is giving $1 million to Afghanistan. You never say anything. Make the next person come. Ẹ jẹ́ mo yóò yà. You don't want Yoruba nation. You don't want Biafra nation. You don't want Middle Belt nation. You want Nigeria, abi? You will suffer. Some of you will japa. Even to get a Nigerian passport, you will sweat like this. You will not get that Nigerian passport. In tó máa ṣe fún yín. In tó máa ṣe fún yín. You will sweat like this. You will not see that Nigerian passport. So the line is open in case you want to call in as well. Hunger don hook their mouth, the mouth, yeah, their mouth. I believe you want to say their mouth. I pity a lot of Yoruba people. You live in denial. You are following all this your uncle. Ẹyẹ gbọ́n nǹkan tí Koiki sá o. Koiki is look, those your uncle, their children, they are enjoying life here. You understand? And they are not coming to Nigeria anytime soon. Rather than come to Nigeria, they will take them to Disneyland.
Ṣé Disneyland lápá àbí Disney World? They will take them to Disney World in Paris and you will see their picture on Facebook. "Ah, ẹ̀gbọ́n, ah, I like that picture. Ṣé Tayo ló ti ń dàgbà yẹn? Yeah, Tayo ti pé." Why is it that they are not coming to Nigeria to celebrate Eid? Why is the Yoruba people not coming to Nigeria to celebrate Christmas? Most of our youth are going to. They don't want to go to Nigeria because Nigeria has become a terrorist country. So most parents now say, "Where you going on holiday?" "I'm going to, hey, don't go Nigeria. Nigeria. Ah, you can go to Ghana." Most people are now going to Ghana. And some of you think because you listen to wọ́n máa pàdé wa níbí báyìí. Wizkid is coming to London for a summer concert very close to my location in Tottenham. He will meet me there. We will outside, we will stage a protest outside. Because a lot of you, let me say, all these your children that are following all these artists, Burna Boy, OBO, and the rest of them, you better tell them that that is not the reality of Nigeria. It's good to listen to music, but the reality of Nigeria is these are just artists making money. And definitely, Ijaya Ijaya kò ní bàjẹ́ fún. Let me call Ijaya Ijaya. He keeps calling me and we keep missing each other. Let me override. No. Ìyá mi. Ah, okay, let's take the first caller. Ìjáyà, mo fẹ́ kẹ́ pè mí because each time we keep missing ourselves. Ẹ bá ṣe ní kíákíá, ìyá wa, ẹ gbóhùn sókè. Ẹ má bínú, I don't have my speaker. I have to buy another speaker because my speaker actually send it to my Koiki Media team in Nigeria. So we need to buy another speaker. Stop. Ẹni support the media.
Okay.
Some people will say, "Koiki asks for money all the time." You are mad. Media needs money to operate, okay? I keep telling you, don't let anybody fool you. "Oh, we don't need money. Oh, ẹ má donate owó o, wọ́n owó ló ń gbà lójoojúmọ́." BBC Director General is making £500,000 every year, and BBC does not talk about Yoruba Nation. Ẹ̀gbọ́n sókè, ìyá wa kíkẹ́ lọ́mọ, ẹ káàbọ̀. Ìjáyà, ẹ pè mí nísìn, so mo fẹ́ bá yín sọ̀rọ̀ ká lè dá sọ̀rọ̀ program yìí. Ẹ̀gbọ́n sókè, ìyá wa, happy Sunday.
Yes, happy Sunday, sir. Ẹ̀gbọ́n ẹ̀, èmi kan ẹ ṣe rí àwọn tó wà nílé, ó dà pé wọn ò mọ nǹkan tí ọ̀rọ̀ wọn.
Welcome, Kúnlé Tẹ̀sí one.
Ní radio station tán bá pè, tán bá ní ẹ wọ́n ní ẹ kàṣà kọ́ṣà fún wa ní good leadership. Àwọn èèyàn míì mọ̀ nǹkan tó ń ṣe àwọn èèyàn táwọn èèyàn ò jókòó kan rò pé òkè wò ẹni tó tiẹ̀ ń bọ̀ tó fẹ́ wá ṣe olórí lé wọn lórí ní location 410, constitution wo ló wà ńlẹ̀?
Woto woto dey come very soon.
Constitution táwọn èèyàn ti ń complain nípa constitution wo ni? Tó bá di next month níbi ní ìlú tí mo wà yìí, ní ìlú tí mo wà yìí, wọ́n like India torí wípé nígbà táwọn náà ò ní kọ̀ọ̀kan, àwọn náà ti wà ní ipò tí náà tó jẹ́ pé àwọn náà ò ní anything, tó jẹ́ pé ní ọ̀dọ̀ wọn, tó jẹ́ pé àwọn India yìí ló gbà àwọn mọ́ra, wọ́n lọ sí India tó lọ ṣe everything. Tó bá di next month, wọ́n máa pé 60, either 61 years tí wọ́n ti gba jìjà òmìnira, tó ti tó jàjà òmìnira. Torí tá a bá sọ fáwọn èèyàn bí ọpọlọ àwọn èèyàn ti dọ́ta ni, wọn ò mọ ìtumọ̀ wípé ká gba òmìnira.
Ẹ ọmọ, people don't know the meaning of freedom. They think freedom is having Tinubu as a president, having Peter Obi as a president, having Atiku as a president. No, that's not freedom. I told you that the freedom I've enjoyed in this country in 24 years, you have never tasted as such freedom. And part of the freedom is what we are doing right now. Ẹ̀gbọ́n sókè, ìyá wa.
Ìlú tí mo wà yìí, wọ́n jà ní, wọ́n para wọn, wọ́n pa àwọn èèyàn kó tó di pé wọ́n gba òmìnira wọn. Wọ́n jà. Àwọn tó jẹ́ pé wọ́n sọ pé ibi tó bẹ́rẹ̀ àwọn èèyàn sí nígbà tó ń jàjà òmìnira, wọ́n jà kó tó di pé wọ́n gbára wọn sílẹ̀ ni. Ìlú yẹn everybody ń sáwà yìí. A ní pé káwọn ti tiwa, a ní pé wọ́n jà àjà kan wọ́n jẹ́ kán gbára wọn sílẹ̀.
Yeah, Woto Woto is already activated.
Àwọn wèrè politician tó jẹ́ pé wọ́n kàn fi ṣíbí kó wa lómi ọbẹ̀, tó jẹ́ pé kò sí kankan tó fẹ́ ṣe fún wa.
Evil monster politician.
Lórí Facebook tó ń jà fáwọn politician yẹn nítorí pé wọ́n ti ní position tó jẹ́ pé wọ́n máa fi wọ́n sí táwọn people yẹn bá dé.
Wọ́n tẹ̀lé fi iṣẹ́ rí gbogbo wọn kọ́ ló máa fi sí position gan sef. Ẹlòmíì ò ní rí nǹkan kan because ọ̀kadà tó rà fún wọn, you will end up die on a motor accident and there is no medical. If I fall down from here now, I bet you 10 minutes there will be ambulance, there will be helicopter just to come. If I decide that I fall down like this now, helicopter, they will not even say that, "Why do you fall down?" Mad people all over the place.
Ní December last December, ní last year December, ọ̀rẹ́ mi ta jọ ṣiṣẹ́ bí ọmọ Ghana ni. Ṣé ti eyín passport ẹ̀ ti fẹ́ expire, ó wá lọ sí embassy wọn. Bó ṣe lọ sí embassy, Ó lọ ṣe registration, ó fill form, ó ṣe everything. Wọ́n ti pè nísìnyí, wọ́n ti pè, kò tí pé month, kò tí pé month tó ṣe passport. Wọ́n ti pè nísìnyí pé passport ẹ̀ ti ready, pé kó wá gbà á. Èló ni wọ́n ṣe passport fún wọn? 10 years passport ni wọ́n ṣe fún wọn ní Ghana. Kò pé month, kò pé month. Ibẹ̀ ní láti last year, going to 8 months, 9 months láti fẹ́ ṣe passport níbi tá a rí passport ṣe o.
Níbo lẹ ti fẹ́ rí ṣe?
Wọ́n ní ká lọ máa ṣe registration. Mo ti ṣe registration ní, mo ti ṣe registration
Níbo lẹ ti fẹ́ rí ṣe? Ní UK, o máa tún bribe wọn ni. You have to bribe to get a Nigerian passport. You have to bribe up to £150 before you can get in. After all the money that you have paid, you still have to bribe £150. Kọ́ sọkọ́ jáde, let going on, and that is the system you think is going to change in the next 40 years. Mad people all over the place.
Wọn ò tiẹ̀ wá. Ẹgbà wọn ò tiẹ̀ wá débi pé wọ́n máa sọ pé kínní ẹlòmíì gan nígbà kan tí wọ́n ní wọ́n wá, wọ́n ní passport ẹlòmíì lo èdè ẹ̀ kó tó di pé wọ́n bá mú passport wá. Ọdún kan ti kúrò lórí passport ẹ̀ ńgbà tán wá ṣe. Ó ti pẹ́ ìwọ̀nà tí wọ́n sọ ẹ́ ti pẹ́ o, ó ti pẹ́. Wọ́n ní pé gbà tán wá ṣe passport, passport ẹlòmíì lu ọdún kan kó tó di pé wọ́n kó passport wá. Ẹjọ́ ìlú òṣì, ìlú tó jẹ́ pé kò sí gbádùn kankan nínú ìlú yẹn, ìlú òṣì, ìlú rádaràda nílùú yẹn, ìlú tó jẹ́ pé kò lè work. Èmi kàn pity àwọn tó wà bẹ́ẹ̀ nítorí àwọn bàtà wà lábúrò wa gan rẹ́dí.
Wọ́n ti ní ká shut up, wọ́n ti ní ká máa bọ̀ nlé, so I don't think they understand. Ẹ ṣé gan ni, ìyá wa.
Orí àwọn tó sọ bẹ́ẹ̀ yẹn, orí wọn ti bàjẹ́ torí pé wọ́n ti fi poverty, kò sí náà, kò sí nǹkan tó dáa, wọ́n jí yín gbé.
Ó dà. 62 years of failure. Ashimi Mokin Wakilo. Ó dà, ẹ ṣé gan ni, ìyá wa.
Tí ìyá bá ká yín lára, ẹ máa jà fúnra yín.
Àá kò tí ó ṣe ṣe wo tó àwọn náà máa jáde fúnra wọn. Àwa la sì ń bẹ̀ wọ́n nísìnyìí. Tó bá yá, ẹ jáde fúnra yín. Ẹ sì ń bèrè owó oúnjẹ, ẹ ń bèrè owó kínní. Ẹ ṣé gan, ìyá wa. Ẹ jẹ́ ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi Ìjayà. Ẹ ní Miami, Miami nìyẹn. Ẹ jẹ́ ń gbé Miami wọlé. Àwọn eléyìí, they want to come and set up in Ogun State. Gbẹ̀jàmí Ọlọ́run, ó mà tó jọ́ mẹ́ta. Ṣé iṣẹ́ ni kò jẹ́ ká rí ni? That uncle rides a kí lorúkọ nǹkan tẹ́ máa ń ride yẹn náà? Miami, ẹ̀gbọ́n sókè.
Koiki Media, ó lọ́jọ́. Koiki Media.
Kò pé méjì, any other one is a counterfeit.
Ọlọ́run bá ń gbọ́ òun parọ́ media, gbogbo media wo.
Ẹ rò pé mi ò lè make a decision? I lè make a decision. How old ní France? How old ní Macron? Mo ń sọ fún yín pé yẹ tó crane tó crane lẹ́gbọ́n wótó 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 ló máa wá. Guerrilla warfare, mo sọ fún yín, guerrilla warfare lèmi. Wọ̀nyí tẹ́ wà nílé, èyí lẹ́ máa ṣe the ground worker. Mad people all over the place.
Ọlọ́run wo ẹyin people, ẹ wo, good good morning ní Miami la wà nígbà, good morning everywhere on Sunday morning. Wo ẹjọ́ tó lọ́wọ́ ṣẹ́rí ẹja ń lé ẹ get the right o, paper work ń lọ, yes, understand that. But at the same time, no be àwọn tó máa fi gbogbo everything ní ẹ̀yìn ò ní gbé jáde o, NNPC ò ní gbé nǹkan kan ẹ̀ láti fọ́nká ni.
Bẹ́ẹ̀ni.
Ìkòrò ẹ̀ láti jáde ní all over Yorùbá land.
Bẹ́ẹ̀ni, mo kí yàrá ìyá wa Títí Láyọ̀ Fáróbí, ẹ káàbọ̀ mọ́.
Gbogbo pé ẹ máa ní sùúrù yẹn, irọ́ o, ní sùúrù kẹ.
Sùúrù kẹ̀.
Ẹ lè káwọ́ sílẹ̀ náà.
Sùúrù kẹ̀, wọ́n pa wá lójoojúmọ́, wọ́n ní kẹ́ ní sùúrù.
Wọ́n pa wá with style.
Wọ́n pa wá with style.
Wọ́n pa wá náà. Style náà fi ń pa wá. Bọ̀bọ̀ tó pa sọ́jọ́ ta ẹ̀ ń sìn mi so rest in peace.
Ah, ṣé yẹn nìkan lẹ̀ ń sọ? Ẹ mọ bọ̀bọ̀ tó pa ní ojú ẹlẹ́ àná ọjọ́ ṣèbọ́jọ́ ta tẹ̀ ó ti lọ pé 2 weeks nísìn. Ní last week, wọ́n pa ọmọ kan ní ojú ẹlẹ́gba, wọ́n strangle ẹ̀, àwọn ọlọ́pàá mẹ́ta. Grandma ti kú ní àná kọ́lọ́ ní grandma náà ti kú ní Sùúrùlérè ni mo sọ yìí, lójú ẹlẹ́gba. Ṣé yẹn lọ fún rally? A 25-year-old Yoruba boy was strangled to death by three policemen in Lagos State. You don't even know what is about to come up to you.
Ṣé ó lọ ṣé wọ́n wá rí nǹkan kan ṣe sí yẹn sìn? Ah, irọ́. Sanwó-Olú, Sanwó-Olú, ọ̀rọ̀ bàbá tó bá ń gbọ́ mi, bàbá Sanwó-Olú, ní sùúrù òye, young man o, as a black man, black on black lélẹ́yìí o, fi gbogbo yẹn.
Black on black ni, bẹ́ẹ̀ ni.
O má ti ṣe nǹkan kan nílùú Èkó yẹn o. Orí o, come on man.
Happy Sunday.
Àwọn pípọ̀ yìí nípa àwọn fẹ́ gbòmìnira, gbòmìnira náà.
Ajayi Atoni, happy Sunday.
Ah, we asking for freedom. Ah, wá gbà.
Bẹ́ẹ̀ni.
A pariwo, a tó ti pa pariwo, ẹ̀dẹ̀ yìnbọn pa wá. Irọ́ o.
Be asking for freedom. Ah, ó ti tó náà, ìyá ti tó. Àní mo tún rí nìkan nígbàdàn tọmọ kékeré kan gbé nǹkan sórí tó ń tajà.
Ẹ rí tó wà nílé Ifẹ̀ táyà picture ẹni gbogbo ọsàn tọmọ yẹn ń tà, ó lè má tó ₦300. Èèyàn kan ní family mi kan send message lánàá. Mo ní kílódé tí mo get ẹ̀ lórí phone, ó náà wọ̀n ní data, ó ṣe ra data ₦50, ₦50 data ló ṣe rà lálẹ́ àná.
Tọmọdé tí ń kiri ọjà, ẹ̀dá sí náà in diaspora.
Àwọn diaspora fi dá sí o, wọ́n ní kò sí tó kan àwọn. Wọ́n ní àwọn diaspora Peter Obi lọ́fẹ̀ẹ́. Mo rí kan náà láàárọ̀ yìí, ó ní, "I'm supporting Peter Obi" láti London. I can't believe that.
Ó máa kọ̀ wọ́n, ojú wọn ló ṣe máa ṣẹlẹ̀, ojú wọn ṣe máa ṣẹlẹ̀ nígbà tí gbogbo airport àti every garden place bá dì, wàá mọ̀ pé òkè àwọn ilé wà for real.
Ó dà.
Wo pàdé mi máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ni, Alison Parker 08, a very good morning. Ẹ ṣé gan ni láti Miami. Ọ̀sán làwa wà níbí báyìí. Ẹ ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dúró fún paperwork pé ká fi gba Yorùbá Nation, ẹ dúró pẹ́pẹ́pẹ́. You will wait till thy kingdom come. It is time that we wake up and we push and we push and we do. If it's to be guerrilla warfare, we fight it. You cannot fight a conventional war with Nigeria. No, you can't. You cannot fight conventional war with Nigeria. They will defeat you. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ní family nílé, tell them to avoid election in February. Nigeria is going to be extremely hot in February. It's not the Yoruba people. The PDP are ready to kill as many people from information we are, especially in Lagos, because the PDP wants to fight dirty and Tinubu wants to fight dirty. Avoid election in 2023, February 25th. Avoid the polling unit. I'm going to start talking about that from next week. Intelligent report, both PDP and APC are ready to kill each other at the polling unit. Ẹ̀yin ọmọ Yorùbá, don't get involved by going into that polling unit. There will be a lot of killings by intelligent report. I'm going to be discussing that more in the live broadcast later on from next week. Get away from the polling unit. I have with me now my very own bishop. This man does not just do the talking. He's always calling us. He was at Ile-Ife all the way from Lagos. Some of you, ẹ wà nílé, ẹ máa sọ pé ẹ lówó mọ́tò, ah, ní kíníkan kíníkan. Yonkan did a 90 days prayer from October last year. They traveled to Ile-Ife. We promoted it in advance. Some people will say, "Ah, lówó, ṣe máa send owó mọ́tò sí wa?" Tó bá yá, gbogbo wa máa bọ́ sójú títì, guerrilla warfare, nǹkan máa bàjẹ́. Ẹ má wọ́n ń jà nílùú ìbọn, ẹ má bínú, Bishop. In 2011, when they kill kí ló bọ̀bọ̀ tó pa sí Tottenham yẹn, I will remember his name now, Duncan or something. There was a lot of burning of houses in UK. I witnessed it in 2011. Mark Douglas or something like that. Ọlọ́pàá sá, everybody run away. So if you think that we're just going to get Yoruba nation, hey, ẹ má jẹ́ kán jóbi kankan, you are mad people all over the place. Nigeria must come down by fire, by force. Ẹ̀gbọ́n sókè, Bishop.
Ẹ ṣe gan, Koiki, ẹ kúṣẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Àwọn kan wọ́n rò pé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ fún yẹn, ọ̀tá ìlú ni wọ́n lẹ́jẹ́. Ẹ̀yin gangan lọ̀rẹ́ aráàlú. Nítorí left for me, ìbá ní wípé ọmọ Yorùbá tó fẹ́ lọ dìbò yẹn kó máa lọ síbẹ̀. Wọn ò ní kọ́ya láyà ẹ̀. Ó tiẹ̀ tó dọjọ́ ìbò ẹ ti gbogbo oil pipe yẹn láti Niger Delta, gbogbo ẹ̀ ló máa lana. Nigeria will burn down from head to toe. Wọ́n sọ fún yín, ẹrù pé eré náà ń ṣe.
Ẹ ṣé jàre, ìyá mi títí láyọ̀.
Wèrè kan wà Diaspora, ó lóun ọmọ Yorùbá, ó lóun fẹ́ vote fún ta ni? Nǹkan tèmi kàn fẹ́ sọ ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ àwọn ọmọ Yorùbá, diaspora or inside, tí gbogbo ẹ bá ti di gòbè, kọ́ má bẹ̀bẹ̀ fún anybody o. Má sọ wípé àwọn ọmọ ẹnìkan, "Ah, ẹ má ṣe, èèyàn wa ní bàbá wa ní kinní kan." Sórí ọmọ á mú wọn náà, kò ní ṣe ibikíbi tó bá ti sọ ìsọkúsọ yẹn, wọ́n máa visit yẹ. So people should be warned now. Kì í ṣọ̀rọ̀ wípé Yorùbá fẹ́ lọ, it is programmed.
And it is time to, if Yoruba keep quiet, what will happen will happen. Nigeria lana.
Bẹ́ẹ̀ni.
That thing that you call the election is just a trap for the real rat catch. The real explosion will take place before the election.
Ẹ ṣe, ìyàwó alájà, ìròyìn ló bá dé.
You better warn yourself. Bí wọ́n ṣe ń sọ níbí, wọ́n ní warn yourself. Ẹ warn ara yín gidi gan. Kẹ̀kẹ́ rọba kẹ pé àrò àtọ̀dọ̀fin inú yín tó bá ti mọ̀ pé ò lọ́rọ̀ tó fẹ́ sọ, keep quiet and be watching.
Thank you, Aya Ayanu.
Is simple As that.
Ayanu.
And if you are interested in one Nigeria and is one Nigeria your life want to stand for, there is no problem. You come inside and come and claim one Nigeria. You die with Nigeria. Thank you.
Ẹ ṣé gan ni, Bishop. Once again, Sunday broadcast, the 22nd, as we continue to tell the Yoruba people, don't get involved in another fraudulent election. The first election in Nigeria, no need for us to get pé kò mọ tó ń ṣe. We are not generalizing it. For those that are still, we still have about millions of Yoruba people that wants to save Nigeria. And they want to save Nigeria because of Tinubu, the drug baron. They want to save Nigeria for what they think that Tinubu will come and fix Nigeria. Tinubu, after 8 years, then what's going to happen? After 8 years, kí ló máa ṣẹlẹ̀? Mo kí bàbá wa Kẹ́hìndé Oseni Salami, Prince Adegbamigba, ẹ káàbọ̀ sórí ètò. After the 8 years of Bola Tinubu, should he become the president? So what do you think is going to happen? After the 8 years of Atiku, what is going to happen? After the 8 years of Peter Obi, what is going to happen? I couldn't get Ijaya. Maybe he's busy. I'll let him call when he's not busy. After the 8 years of all these political party, kí ló máa ṣẹlẹ̀? So we go back again to you. Do you let me explain something to you. So you think that they can fix Nigeria in 8 years? So you think that when Peter Obi comes to power, do you know the debt Nigeria is owing? It's better that we break up Nigeria and we split the debt among each other. Nigeria is owing 77 trillion and we are using 80%. Look, out of 100, let me do something for you. 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000. Out of 100%, we are using 80% to service our debt. Jẹ́ n ṣàlàyé nǹkan tó mean. Ìdí tó ò ṣe lówó lọ́wọ́ ni pé à ń lo 80% of the income tó ń wọ Nàìjíríà from the crude oil sales and all the sales from different parts. We are using that to service the debt. Do you think that they can fix that in 8 years? Do you think that they can do anything in 8 years? Stop fooling yourself. Nigeria is not the country you think anymore. Nigeria is already hit the Titanic and it is time we bring it down. If it has to be guerrilla warfare, we will do so. And part of the guerrilla warfare is what we are doing already on the social media. But the groundwork is more needed by those of you at home. After a while, nobody's going to tell you to come out. You will block the road. You will destroy whatever needs to be destroyed so that the international community will realize that Nigeria is not worth being safe again. Ẹgbọ́n sókè láti US.
Good morning, sir.
Ẹ káàárọ̀.
Ẹ rà sir, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ rà sir. Ẹ mi náà fẹ́ dá sí tòní.
Ẹ ti wà lórí ẹ̀. Chiere, good morning on Twitter.
Àwọn èèyàn wa ò get it right. To be honest, I don't know why people will think the best way is just voting for now, or politics or whatever game they want to play. Instead of them to fight for their rights, they are still determined on the.
Thank you, Olabi Mutiu. What's your number, Mr. Gbẹ̀san Tóyìn? Mo mọ nọ́mbà yín.
Wọ́n ti ń dìbò benefit kankan lórí Nàìjíríà, and still they still have a mentality of thinking of voting, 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 voting. Since 1960, what is the benefit of Yoruba voting in Nigeria? Sufferness and whatever happened.
In Nigeria to Yorubas, kidnapping, raping, whatever they do to them. And still yes, they have a mentality again.
Ẹ̀gbọ́n mi, even àtẹ̀sẹ́rí, a máa really push ẹ̀gbọ́n mi, I think a máa really push the analysis of this. Ẹ̀gbọ́n mi, ẹni sùúrù. Ẹ̀gbọ́n mi, we always talk about kidnapping, they are raping. No, it's more than that. The economy of Nigeria is zero. Ṣẹ́rí gbogbo kidnapping yẹn is just a minor of our problem o, because we always talk about they are raping our people in the farm. The economy of Nigeria is completely zero. According to the IMF, World Bank, we are using 80% out of 100 to service the debt of Nigeria. And you think that any of the political party can save it in 8 years? Hey, Ọlọ́run ọba o.
Nobody. I keep telling them, nobody can save Nigeria.
Hey.
Nobody.
Oh my God.
Even though Jesus Christ came from heaven to go and be president of Nigeria,
Mr. Segun Rokisu, ẹ má bínú, we love you, my brother. Thank you so much.
Nigeria is more than a solution for now. The only thing is our people to use their brain to fight for freedom. It's like our people are scared Too much scared.
Má ṣe. Má ṣe. Ah.
That's the reason why you see them and our youth that are supposed to rise up and fight for this right.
Ẹ ní ríṣẹ́. Ẹ̀yin youth, ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ̀yin youth, ẹ ní ríṣẹ́. Kò ń ṣe pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ríṣẹ́, kò síṣẹ́ ní Nàìjíríà because Nigeria is not producing anything. We are running a lost country. Every day ní loss ń lọ nínú Nàìjíríà, every day. Ẹ̀gbọ́n mi gbẹ̀dú, ṣe nọ́mbà tẹ pé ẹ fẹ́ lo gbójú wọlé nìyẹn, ṣe fẹ́ dá sí ni? Ẹ hold on, ẹ hold on, ẹ má sọ̀rọ̀ lọ. Ẹni tó pè láti US, ẹ̀yẹn hold on síbẹ̀. Ẹ ti lo gbójú wọlé láti nọ́mbà táwọn èèyàn mọ̀. Ẹ hold on síbẹ̀, ẹ̀gbọ́n mi gbẹ̀dú.
Odidi youth 45 years old. 35 years old. Ń dúró de 10,000 tí politician máa fún ní for the whole governance of 8 years.
Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi, ẹ drop, máa pè lórí nọ́mbà yìí, nọ́mbà àti ọ̀dà wọ̀nyẹn padà. Ẹ máa pè straight away after this caller. Mo ti gbà pé Facebook la fi ń rán nílé kó má lọ break. Ah, ó dà pé ó ti lọ gan sẹ. No, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi. No, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ máa ah, kí ló dé? Mo lẹ́yìn ẹ máa sọ. Ah, inú àti kò ìkìlọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ because mo fẹ́ kẹ́ anybody, àwọn tó ń gbọ́ wa lórí Instagram, ká má jẹ́ kó lose the message náà ni.
Àwọn youth Ju Google lọ.
No, sorry, Twitter tẹ̀lé lè.
Wọ́n gbóyìnbó ju anything lọ. But tí iṣẹ́ ò sí fún wọn, ọpọlọ orí wọn ò dẹ̀ pé bóyá ayé wọn náà bàjẹ́. 90% of students
Màá pẹ́ gbọ́n mi gbẹ̀dú láti ojú rẹ̀.
90% of graduates in Nigeria, Yorùbá take 100 out of 100%, Yorùbá take 80% of graduates.
Hey, àgbà ló ń 80.
How many percent?
So kí ló wá dé tí wọ́n wá ríṣẹ́? Ìyá mi Comfort, ẹ ṣé gan for the super chat. Ẹ̀gbọ́n mi tó ń pè láti Amẹ́ríkà, kí ìkọ́ ẹlòmíì kan ṣe dandan ní kó lọ yunifásitì, but wọ́n ní nǹkan tó ń pè ní ọpọlọ lórí. Kí ló dé tí wọ́n fi ríṣẹ́? Màá pè ń padà, ẹ̀gbọ́n mi gbẹ̀dọ̀, after this caller. Kí ló dé táwọn èèyàn fi ríṣẹ́ nílé?
Because Nigerian government, they intentionally make people to intimidate everybody. Most of us in America here, you will be a 14 years old. At the age of 14 years, you can have a job.
At the age of 14 years old, you can have a job.
14 years old.
Wow, the same thing in UK náà. Ẹ máa lọ ṣe part time job, àwọn ọmọ yẹn, ẹ máa rí McDonald's, wọ́n máa sáré lọ make owó kéékèèké.
Men and women, they are still waiting for their mama and their daddy.
Kò ní bàjẹ́ fún Azeez láti Miami. Mo ti rí super, mo ti rí cash app tó fi ránṣẹ́. I love you so much.
People to tell them about Yoruba nation, you know what they go ask you? They will ask you, come
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ bèrè béèrè kan, ẹ má bínú pé ẹ mọ̀ kí ló ń bí àwọn èèyàn nínú tó ṣe fẹ́ yẹ ká gba a country of our own ìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi parí ẹ̀. Why are people upset that we are asking for a nation? Why are they upset?
Understand the freedom. They don't understand the freedom. They admire a oppression. Admire a oppression more than freedom. And they think just give me 10,000 naira will solve my problem. Even though a graduate of university.
Mo kí yín, Mr. George Owóṣẹ́ni, thank you so much. Adunike, mo kí yín.
To think right, to know that 10,000 is not the solution for over 8 years, for the rest of 8
Okay, agree. Àwọn tó wà lé nìyẹn. What about the diaspora that does not want to have a I still saw it. I mean, I cannot name him, but he's a guy I love so much. He's a DJ here.
And I saw him sending me a video. He said, "Go and support Peter Obi." And I'm thinking, ah, ah, ọmọ Yorùbá.
Those people in diaspora, those people that are in diaspora that like to be one Nigeria, the only issue is because number one, they like to be a slavery.
In slavery.
They think where they are is so convenient. So they are selfish. They don't care about those people, the remaining people. They don't care. That's the issue. And they like to be slavery. The slavery they like to be, they don't understand that even though you are convenient in another person's land, but it's not your own land. You cannot see your daddy, you cannot see your mommy, you cannot talk to your friend, you cannot do anything you want.
The weather is always a cold weather.
You alone. You alone. This is only one freedom for anyone.
Ah, Ó dáa.
But our people in diaspora, most of them are get, I can say they retarded.
Retarded.
They think wrong.
Falana Muyiwa, mo kí Ìjáyà Ìjáyà once again, mo kí ẹ̀gbọ́n mi. Ó dáa.
It's a mentality. They think because they are in the US, they are in UK, they are in Australia, they are in Canada, everything is getting good for them. They don't care.
Okay, they don't care. Hey.
So that's the issue why.
Nígbà tí mo rí bọ̀bọ̀ ẹ̀, mo fi dárúkọ ẹ̀. I was shocked when he sent me the video this morning that àwọn mọ̀ pé Nàìjíríà ọ̀dà, I'm now supporting Peter Obi. Ní ah, kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan sí ẹ̀ mentality. Ẹ jọ kí wọn kọ́ máa pè tó bá ti ń ṣe studio number. Ẹ tó bá mọ studio number, ẹ béèrè lórí chat because a fẹ́ disturb program wa láàárọ̀. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. The studio number, àwọn tẹ bá mọ̀, ẹ bá mi fi síta. Ẹ̀gbọ́n mi Gbẹ̀dú, mo fẹ́ pè ní sí, mo máa override ẹni tó ń pè because àwọn media wa, a gbọ́dọ̀ fún wọn ní access. Ẹ jọ, ẹni tó bá mọ studio number, ẹ má disturb program yẹn because the number tẹ́ ń pè sí yẹn, mo fi ń ṣe Instagram. If not, ẹ bá ti ra fóònù mi fún mi, ẹ à mind. Ẹ̀gbọ́n mi Gbẹ̀dú gan, fóònù wọn, gbogbo fóònù wọn ló ti bàjẹ́ nínú ibi tá a ti ń ṣe Yorùbá Nation. Àwọn èèyàn dẹ́ ẹ̀gbọ́n mi Gbẹ̀dú onídòwó, èmi nídòwó. Ẹ tó bá ní Kóìkí onídòwó, ẹ̀bí àgbẹ̀dú lẹ máa ń sọ pé kò nídòwó, èmi nídòwó. Heritage lè máa nídòwó, èmi nídòwó ń tèmi o. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi Gbẹ̀dú, tá a bá ń sọ pé àwọn èèyàn, ẹ jẹ́ n sọ kọ́kọ́ sẹ́rí. A lot of people don't know, like I always say, mo sọ fún yín pé the Abọ́lẹ̀ Kájà Media kò ń ṣe bí àwọn Gbẹ̀dú mọ̀ bá wí o, kò ń ṣe bí Heritage o, because àwa pàdé, a máa ń pàdé lójú títì gidi. Ẹ̀gbọ́n mi Gbẹ̀dú máa ń gbé mi níwájú ilé mi báyìí, tájọ máa faṣẹ́ lọ. Ẹ̀gbọ́n mi Heritage, the same thing. Tá a bá sọ pé Nigerian High Commission, pé à ń rí àwọn èèyàn yàtọ̀ sáwọn obìnrin wa kọ̀ọ̀kan náà, èmi Gbẹ̀du àti Heritage, a máa lọ sí Nigerian High Commission. Nísìnyí wọ́n welcome wa mọ́ because a ti ń ṣe Yorùbá Nation, a dẹ̀ ti gba kámú. Ẹ̀gbọ́n mi Gbẹ̀du, happy Sunday. Màá fún yín láyè, ẹ̀gbọ́n sókè, ẹ jẹ́ ká tún bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ẹ Yorùbá Nation, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀gbọ́n sókè. Èmi ti wọ glove mi sọ́wọ́. Ẹ ìyàwó mi tẹ̀lé, ṣé mo ṣọ́ pé ta mo ti fẹ́ ṣe? Mo ní ẹ ti bá ti múra dáadáa, kí ló tún kù? Mo kí ìyá Òdua, mo kí yín. Ẹ̀gbọ́n sókè, gbẹ̀gbọ́n mi Gbẹ̀dùn, mo gbọ́ rí.
Ó tó ẹ kó lé ẹ síta kó lọ gbọ́ tútù díẹ̀.
Mo gbọ́dọ̀ gbà, mo gbọ́dọ̀ gbà. So it Yorùbá Nation yìí gan lágbára díẹ̀ lẹ́nìjọ́ mẹ́ta.
Anyway, ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tẹ́ bá wà. Gẹ́gẹ́ bá ṣe bẹ̀rẹ̀ ní Kóìkì, mo rántí àwọn tí kan bá ń ṣe show, a máa pè kejì, tí kejì bá ń ṣe show, a máa pè kẹta, a máa ṣe àì bá ṣe ìfẹ́ kan la fi bẹ̀rẹ̀ kíní yìí. One love, ìfẹ́ kan, a máa ń bára wa sọ̀rọ̀, a bára wa jò. Mo dẹ̀ ń sọ́gbà yẹn pé ẹ jẹ́ ká gba kíní ìlọ ká tó bẹ̀rẹ̀ sí í lura wa, but wọn jẹ́ ká gbà ká tó bẹ̀rẹ̀ sí í lura wa. But no matter what, nǹkan tó bá ṣẹlẹ̀, àní fojú wẹ̀yìn. Mo wà lórí program Azani lánàá, táwọn kan ń béèrè pé wáyé táwọn ṣe fẹ́ gba Yorùbá Nation, tá a sì jẹ́ kí ó lulẹ̀, ó ṣe tán ká tó lẹ́yìn ọdún 8 ó lulẹ̀ tán ká máa bẹ̀rẹ̀
Mo kí ya Kúdírátù Ọdúnlànà lórí Twitter.
Èèyàn burúkú ni.
Welcome to my beautiful mother.
Anybody tó bá gbé ní UK àbí ẹni tó yà created fi sí ọ Nàìjíríà lẹ̀ torí ọmọ yẹn ò gbádùn. Ọ̀rọ̀ tó ń gbé ní kì í ṣe gbogbo wọn ní ò gbádùn. Mad people ẹ̀ part of them wà Nàìjíríà. Tọ́ba ní tó ní UK táwa ń béèrè fún Yorùbá Nation, tó wá sọ fún pé nǹkan tá à ń ṣe ò dá, èèyàn burúkú ni ẹ. Irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ ká máa sọ fún. Ìwọ tó jí ní àárọ̀ tó mi dà sí ẹ lára, o ní heater nínú ilé, inú ẹ̀ ò kú. Ìjọ tó break, ó lọ gbowó lọ́wọ́ ìjọba. Ìjọ tó lówó, ó pe council, ó lówó lé, wọ́n fún ẹ ní ilé, ó wá ń fi Nàìjíríà wé ibi. Àwa tá à ń ṣiṣẹ́ yìí, akọ ń ṣe ní kò pè wá, àbọ̀rò kò pè wá ní Kóìkì. Àsìkò politics la wà yìí, máa ti ra mọ́tò tuntun míì. Bí bàtà sí APC, bàtà sí PDP, àtúndínlébọ̀ lẹ́gbẹ̀ẹ́, bọ́tà a lè bá wọn ṣiṣẹ́.
Àwa tún wá ń ṣe, àwọn kan tún wá ń daṣẹ́ wa rú. Ọlọ́run mà wá o, Ọlọ́run wà fún àwọn tó ń bè lọ́wọ́ wa pé kí ni ìtàfi pé fẹ́ gba Yorùbá nation kó tó bá yé Yorùbá jẹ́ pátápátá. Ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí announce Fúlàní Yorùbá kí ara yín tó wálẹ̀? Àbí wọn ò ríran ni? Ṣé ẹ̀yin ò rí bó ṣe ń lo rárá ń tì í ni? Nígbà tí Fúlàní Yorùbá bá dé, tó sọ fún mi pé Fúlàní lókè o, Yorùbá sàlẹ̀, ẹ ò bọ́ ṣe ń pín ohun títí wa, property títí wa, tó ṣe ń fira wọn sí òkè. Wọn lọ sí airport, airport wa, Fúlàní ló wà bẹ́ẹ̀. Lọ sí port, port wa, Fúlàní ló wà bẹ́ẹ̀. Wọ́n wá tẹ̀síwájú wá jọba nínú ìlú wa. Àwọn olórí kórì leaders wa, wọ́n dẹ̀ wá ń tẹ̀lé wọn jọba ń bẹ̀rẹ̀. Wọ́n yan lórúkọ tó máa yàn yẹn lọ ṣe máa yẹ Sẹ́ríkì. Ẹ̀ ń yan Sẹ́ríkì níbi tí ọ̀pọ̀ Èkó wà. Ibi tó tún wá ń sọ dé tó mú orí fọ́ mi, wọ́n nígbà tó fẹ́ jọra Aláàfin Olúbàdàn fìbàdàn, wọ́n ní Sẹ́ríkì ààrẹ Fúlàní kan tó jáde. Òun náà fẹ́ jọba.
Ẹ má bínú, ẹ̀gbọ́n mi, mo ṣe ń gbọ́ pé wọ́n ní kan náà àwọn comrade wa kú láàárọ̀ yìí, wàláì. Wọ́n ní Yèyé Lúfẹ̀, Mrs Abiodun Taiwo, wàláì.
Yèyé Lútẹ̀?
Yèyé Lúfẹ̀, Yèyé Lúfẹ̀.
Kí ló ṣe wọ́n?
Wọn náà kú ni, wàláì, lára àwọn comrade wa gidi dẹ̀ ni.
Ọlọ́run bá àfọ̀rúkẹ́ wọn.
Àmì ara tá à ń sọ náà nìyẹn, kábíyèsí Elédùmarè. Ẹ̀gbọ́n sókè, máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi.
Bá ṣe ń sọ lọ, wọ́n ní wọ́n tí wọ́n nígbà tó fẹ́ jọ lọ, tó fẹ́ jẹ Olúbàdàn, wọ́n ní ẹnìkan jáde. Ẹyọ kan ní yẹn, wọ́n fún owó yẹn máa rú yín mọ́lẹ̀. Ẹ wo Tinubu tẹ́ fẹ́ fi ṣe president yìí. Tó bá jẹ́ president yóò ti máa jẹ gbogbo ilé ló máa gbà tán.
Tinubu.
Tó bá jẹ́ gbogbo landlord.
Tinubu.
Gbogbo ilé pátápátá ló máa gbà tán.
Tinubu kẹ̀.
Wọ́n dẹ̀ sọ fún yín, wọ́n tún fẹ́ gba omi Iran. Mo dẹ̀ sọ pé omi yẹn ló máa fi bá Tinubu ṣe deal pé a bá fún ẹ ní president o, ṣé o máa jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì.
Bẹ́ẹ̀ ni, ó máa sacrifice kankan ni. Kí ló ṣẹlẹ̀ fún yẹ mọ́ gbọ́ yẹ.
Tí ó bá dẹ̀ ti fún wọn ní gbogbo yẹn, tí ó bá fún Fúlàní ní nǹkan kan, wọn ò ní jókòó débi tó dé yẹn.
Ẹ mo ṣàlàyé tẹ́lẹ̀.
Àwa mọ̀ wọ́n náà. Torí kí ló ṣe jẹ́ kábíọ́lá débẹ̀? Because ó reject some of their offers lọ́sẹ̀ ní pé ò ní débẹ̀. Abẹ́rù pa ò mọ̀ ni àmọ́ gbogbo nǹkan bó ṣe lọ la mọ̀ náà, but àwa ta rí inú ríta, ta rí everything, à ń sọ fún yín pé ọ̀nà àbáwáyọ nílé yìí o. Ẹ má jẹ́ kúrọ́ fún yín. Ọsí 2023 tọ́lọ́ bá sọ bẹ́ẹ̀ kò ní sí. Ìkọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa, ẹ má fi gbogbo nǹkan bá ti ṣe sẹ́yìn, ẹ gbójú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá tó àsìkò tó bá pe rally, bá ní rally ń bọ̀ ìwò ẹ jẹ́ mílíọ̀nù, ẹ wọ́n ti ń jáde ní gbogbo ìlú. Tábà fi lè rí 1 million people tó bá jáde àti gba
Nàìjíríà ti tán nìyẹn. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ti tán nìyẹn. Adékúnlé Adébáyọ̀, mú kí happy Sunday.
Tọ́lé gómìnà kò tọ́lé gbogbo wọn kò yẹ. Ṣé àwa náà lè ṣe the same thing ni?
Bẹ́ẹ̀ni. Ó possible, bẹ́ẹ̀ ni, ó possible.
Ẹ̀yin lè kẹta jì kí là ẹ̀kọ́ ìkìyọ̀ kí làwa lose.
Bí a time tẹ ká lọ máa make proper owó, ká lọ máa hustle lẹ́yìn yẹn.
Ṣebí ilé wa ni wàá máa ń sìn. Ṣé àwa lose anything ni? But àwa fi time wálẹ̀ fún ẹ̀yin. A fi gbogbo ọ̀nà wálẹ̀ fún àwọn tí yà á jẹ. Àwọn kan tó yẹ pé wọ́n fún wọn kékeré tù wọ́n nínú. Káyé máa ti bọ̀ wọ́n wá sórí àbújáde ń jẹta, ó bẹ̀rẹ̀ sí tutù kùtù jáde.
Owó tó nǹkan kan.
Ìgbọ́ pé ẹ lọ́kàn lọ́mọ.
Mo gbọ́ gbogbo nonsense tó sọ. Tíyàn bá ń response àwọn yẹn, mo sọ pé àwọn yẹn bọ́lẹ̀ illiterate ni. Ó sọ pé Ìgbòho ló jẹ́ kí economy Nàìjíríà kó dàrú. Ó dà pé kò mọ tó ń sọ.
Òun tún sọ pé òun lòun mọ Ìgbòho, ẹni tí ò rí Ìgbòho rí, ẹ̀ẹ̀kan péré ló pàdé Ìgbòho.
Àyà èmi ò tẹ́ ń fẹ́ fún àwọn yẹn ní opportunity láti máa sọ̀rọ̀ wọn.
Ìgbòho kì í ṣọ̀rẹ́ ọ̀kan lọ́mọ, Ìgbòho ò mọ̀ ẹ́. Ẹ̀ẹ̀kan péré ló tẹ̀lé Ìgbòho dá sọ́dọ̀ ẹ rí.
Nigeria economy ò grow láti 2015. Ó kàn grow by 1% láti 2015. Nigeria economy ò grow rárá, only growth of 1% péré for 8 years.
Okay, Koiki, look at this. Ọ̀kan lọ́mọ, ẹnìkan fún ní owó, olú ọmọ ń kówó fún, ó ra first class ticket fún, nítorí ẹ̀ ó fẹ́.
Thank you so much, Salami Sami Tọpẹ. Gbogbo distraction tẹni gbogbo àwọn yẹn anyway, so they are all distraction.
Nítorí pé owó tí wọ́n nìkan jẹ kò dáa náà.
Àwọn èèyàn mọ̀ pé ntí àwọn politician ti ṣe. Ike Ekweremadu, according to information, is still an allegation, so àwọn máa wà careful nígbà tá a fi sọ ní lórí case ẹ̀yẹn níbẹ̀, but according to that gbọ́, wọ́n ní over $20,000 lọ́ba lára ẹ̀ nígbà tó mú yẹn. $20,000, $20,000 lọ́ba lọ́wọ́ Ike Ekweremadu. So I pity a lot of those at home. Advice, ìmọ̀ràn wo lẹ máa fún àwọn ọ̀dọ́ nílé? Because in terms of ní pé ẹ kí ni way forward, sometimes when they ask kí ni way forward, yẹn máa ń fẹ́ fún mi ní kan kí lè rí pé kí ni way forward. We need everybody to understand that kò lè ṣe election, but ẹ jẹ́ ká gbọ́ view ẹ̀gbọ́n mi Gbẹ̀du, kí ni way forward táwọn ọ̀dọ́ máa ń béèrè.
Let me tell you, ẹ̀yin youth wa, jẹ́ kí n sọ kíní kan fún yín.
Gapas, good afternoon, sir.
Muritala, gbogbo wọn start láti máa rule country ẹni at the age of 30 years. Even though bàbá tó wà bẹ́ẹ̀ tó yarí tí ò bí lọ́tọ̀ yìí, ó bẹ̀rẹ̀ nínú láti máa jẹ́wọ́ Nàìjíríà láti age of 29 years old sí 30 something 5 years old.
Ẹ ṣé, Mr. Ṣẹ́gun Mọ́tàn.
Gbogbo àwọn leaders wọn yẹn, they take over their country since youth. So you too, as a youth, you need to stand up for yourself and come and take your country out of their house. Wọ́n jẹ́ pé yóò Yíbò ní ẹ, lọ gba Biafra ẹ, ó jẹ́ Yorùbá ní ẹ, wá gba Yorùbá land. Come forward. We will use you as a leader.
Ẹni tó ń pè lórí normal number mi, kí ló máa ń ṣàwọn ẹ̀tọ́ kan gbọ́ pé ká ní kọ́ yín pè lórí.
And you work with your people and take over your country back. It's your country. Ọmọdún mélòó la wà? Àwọn máa di 50. Àbí ẹnì kọ́kọ́ ló kú lé nìyí sí.
Bẹ́ẹ̀ni.
Ta ló mẹ́rin tó máa kàn lọ́la?
Ẹ wàláì, mo ṣe kódà ìyá yẹn wọ́n sì dúpẹ́ lọ́wọ́ mi ní last week kan tó send audio bí mo ní kó send kankan sí wọn tó dẹ̀ confirm ẹ̀. Òun ni mò ń béèrè pé ṣọ́ sick ní sí ni tọmọ ẹni pé bí ó rẹ̀ wọ́n sílẹ̀ sára díẹ̀. Ara tá à ń sọ ni we are not gonna be here forever. Ìyá yẹn gbìyànjú, tó bá níyàn gbìyànjú nínú ìrìn àjò Yorùbá Nation. Mrs Abiodun Taiwo ni mò ń sọ viata ẹ̀bẹ̀ tó bá ti gbọ̀ wọ́n náà kú ní mọ̀mọ́ bí alánà náà kú àbí lẹ́nìí, but the message just got to my team and probably these are picture there. That's the information got just about less than 20 minutes. Mo kàn rí tó scroll wá sórí Koiki Media, àwọn team wa. Wàhálà tí a yìí kò sí rally tí kò ń tẹ̀lé wọn lọ. Wàhálà látẹ̀kọ̀ kò tí ì sí rally náà. Mrs Abiodun Taiwo, ara ń tà ń sọ nìyẹn. We are not gonna be here forever. In táwọn ṣe nísìnyí la máa fi sọ̀rọ̀. Very very hardworking woman in Yorùbá Nation. Ìyẹn kan á sọ pé àwọn obìnrin kan ṣiṣẹ́, ṣé àwọn ilé la máa sọ pé wọ́n ṣiṣẹ́? Very very hardworking. Gbogbo àwọn banner kan tó lọ rì mọ́ state kankan tẹ́rí yẹn kò ṣẹ̀yìn woman yìí pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn. Very hardworking lórí ọ̀rọ̀ Yorùbá Nation. But from what I heard now, she's gone. May her soul rest in peace. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi Gbẹ̀du. Thank you so much for joining us this morning. Happy Sunday. Ìrìn àjò yìí ti pẹ́. Èmi àti Gbẹ̀du a máa ń káàkiri bí ẹṣọ oníwòlé mọ̀ ni. Èmi ò dẹ̀ ń drive, ẹ̀gbọ́n yìí náà dẹ̀ ń drive báyìí. Àwọn náà máa ń gbé mi káàkiri. Tẹ́rí tẹ́jọba ti gbé mi, wàhálà gbé mi, àbí kí Gbẹ̀du gbé mi. And ìgbà gbogbo mọ́tò tèmi ní àwọn bíi transportation car ní bí a kà fi kẹ́rù, but nígbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, àkẹ́rù kankan mọ́ nísìn. So people think that because à ń ṣe Yorùbá Nation, bí a líwèé láti fi ṣiṣẹ́ ni. No. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń pè wá, tẹ́ ẹ bá ti get sórí studio number, kò fún yín ní authority láti ẹ ti disrupt program yẹn nìyẹn, Mr. Adenuga. So lẹ́ẹ̀kan sí kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́ ìyá wa tí a ṣẹ̀ gbọ́ pé wọ́n ṣaláìsí. Ẹni tí ó bá mọ̀ wọ́n dáadáa, ẹ ti máa gbọ́hùn wọn nínú different group fáwọn tó bá close mọ́ wọn. Mrs. Abiodun Taiwo, from what I'm hearing, she's dead. Kọ́lọ́n kó fọ̀run kẹ́ wọn. That is life. So at the end of the day, mo máa ń sọ pé I give everybody 200 years. In táwọn ṣe sísìn, a gbọ́dọ̀ parí iṣẹ́ yìí, because iṣẹ́ táwọn ṣe nísìn, àwa gbọ́dọ̀ parí ẹ̀. So tí gbogbo wa ìbá wa kú in another 200 years, ta la fẹ́ fi lélẹ̀ fún? Òfin pé ilé bàbá ẹ̀ nìkan là ń sọ ni. Ta ló fẹ́ fi lélẹ̀ fún? Ilé wo la fẹ́ fi sílẹ̀ nígbà tá a bá ń sọ pé ẹ àfẹ́ Yorùbá Nation, Nàìjíríà la fẹ́? Ta la fẹ́ fi lélẹ̀ fún? Who is taking our car park space? Ẹgbọ́n sókè, ẹ tó ń pè wá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá ṣe ní kíákíá.
Hello.
Ẹ ti wà lá ẹ ní kíni?
Orúkọ mi ni Lọ́ọ̀dọ̀ Kọ́lá Peter.
Ẹ ti wà live lórí program yín.
Ẹ̀mí ń pè láti Nàìjíríà, láti Èkó.
Ẹ̀gbọ́n sókè sà. Mr. Femi Kayode láti US, number tẹ́ ń pè yẹn kọ́ ni studio number, and you are actually disturbing the broadcast continuously. Please, the studio number, by now everybody should know it off head, or you should have saved it.
Because bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, ẹ̀ ń disturb program yẹn. Ẹgbọ́n sókè látẹ̀kọ̀, à ń gbọ́ yín. Ó mà ṣe o. Ah, ara ń tà ń sọ fáwọn yẹn wá nìyẹn. Gbogbo wa la máa kú. Gbẹ̀yàn kan ní kú yẹn rọ́ ni. Ìjọ tólúkálukú máa kú ní àmọ́ ni. Mr. Femi, I'm going to send you the studio number. Please, avoid calling the one that is not the studio number, because bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, ẹ̀ ń stop o Instagram broadcast mi. Ẹ̀ dẹ̀ mọ̀ pé mo lo software, so mo manage fóònù tí mo fi ń ṣe program yìí ni. Nigeria is at the verge of breakup. Ẹ̀yin diaspora tẹ́ sọ pé Tinubu lẹ fẹ́, ẹni right yín o pé Tinubu lẹ fẹ́, but ṣé ẹ feel pé Tinubu máa fix Nigeria in 8 years? Ṣé ẹ feel pé Tinubu máa fún yín ní restructure in 8 years? Ṣé ẹ feel pé Tinubu máa make Nigeria a country to compete with the global world in 8 years? Ẹ̀yin tẹ́ fẹ́ support, ẹgbọ́n sókè, à ń gbọ́ yín. Network yín ni.
Question tí mi fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹ àwọn Biafra, wọ́n sọ pé wọ́n máa boycott.
Problem network Nigeria ni, and this is Lagos. Ẹni tó ń pè láti Lagos tí network rí báyìí, ẹ lè imagine ẹni tó wà ní Ìlọrin, tó wà ní Kwara, l'Ondo, tó wà ní Èkìtì, l'Ọ́ṣun. Lagos lẹ́ni tí ń pè o, and we cannot even have a proper communication. What a messed up country. Èèyàn kan dé ní sani ẹ Tinubu ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ for 8 years. Ó kó Sanwó-Olú jáde, ó kó Ambode jáde, ó kó Pastor Ruga jáde. Pastor Ruga nísìnyí, wọ́n jẹ́ kó rí nǹkan kan ṣe for good 8 years. Ọ̀ṣínbàjò could not perform anything in that government. Ẹ lọ wo record Ọ̀ṣínbàjò nínú government yìí, àárín kankan tó ṣe for 8 years, àárín kankan tó ṣe. Ẹ mọ̀ pé mo ń ka article kan láàárọ̀ yìí, wọ́n pè mí kan ní Barrow Inland. Ẹ jẹ́ n lọ mú jáde dáadáa. Nàìjíríà, my God, crime tó wà nílùú yẹn, mo fẹ́ lọ mú story yẹn jáde. Ẹ ló kọ́lẹ̀ tó ń pè wá kíní kan Barrow Interland. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹgbẹ́ òsókè àgbọ̀ yìí. Criminal country Nàìjíríà lọ. Ah, no, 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 no. Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín. Láti Port Harcourt, wow. Báwo ni Port Harcourt lọ́sàn-án yìí?
Òjò pọ̀ bàbá bàjẹ́.
Òjò pọ̀, wow, ok. Ọ̀rà, ẹ ṣe kẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ sáré sọ nǹkan kan. Mo article kan, wọ́n pè mí kan ní apparently commission yẹn, nothing is working there. Bàbá ńlá irọ́. Wọ́n ní, "We have commenced plans for Barrow Port concession, says federal government." The federal government says it has commenced process of to concession Barrow Port in Niger State. So wọ́n lọ ka story yẹn, wọ́n wá ní Amaechi deceive Buhari, ó kàn fi gbowó jáde. The amount of money tó wà lọ́wọ́ àwọn politician yẹn, tí a bá stop Nàìjíríà, owó yẹn máa pọ̀ sí in another 8 years and they will be more powerful. And ẹ̀yin tẹ́ wà ń lé, irú àwa nísìnyí, kò sí nǹkan tó lè fi wá ṣe, but ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ jẹ́ mo yóò yà. Ẹgbọ́n òsókè tó ń pè wá, ẹ má bínú.
Mr. Koiki, ẹ jẹ́ ká gbọ́ Yorùbá. Nǹkan tó lè break lórí best ọgbọ́n wa, ká kọ ìtàn rere fún àwọn ọmọ wa táì tí bí ní ká gba Yorùbá nation.
Ẹ bá àwọn kan ní ká má gbà. Wọ́n ní kí Tinubu wá di president, k'Àtíkù di president, Peter Obi di president. Wọ́n dẹ̀ ní kí n shut up. Wọ́n ní Koiki ò lè wà ní London kò máa. Wọ́n ní bí òtútù ti wọnú ara mi ni. Mo ní mo gbọ́, at least èmi ṣáà mo ṣáà look fresh, mo dẹ̀ ní mo ní nutrient lára, mo ń jẹun.
Tó wà ní London, àwọn tó wà lé wọ́n múra.
Ó dáa.
Àwọn politician ló ń gbogbo wa, wọ́n fún wọn ní 10,000 rice agolo kan, ẹ̀wà agolo kan, ṣóun ló fẹ́ jẹ fọ́dún 4, ọdún 8?
Ó dáa.
Tí ká kọ ìtàn rere fún sílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà, ká gba Yorùbá nation.
Blessed Gbado Gbado, mo kí yín káàbọ̀. Ó dáa, ok.
Tó lè mú solution wá fún gbogbo wa nìyẹn.
Ok, ó dáa.
Ẹ ṣe lọ́wọ́ dàrú.
Ẹ ṣe gan ni. Solution náà ni, but ọ̀pọ̀lọpọ̀ ní ẹ bẹ́ ẹlòmíì tẹ́ ní à ẹ bá yẹ ká ṣe sùúrù díẹ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù díẹ̀. At the end of the day, ṣe rí, let me say something. The world does not get involved in the politics of any country. Nigeria is a sovereign nation as I speak to you today, and don't expect any international community to get involved in our situation. Àwa la máa bẹ̀rẹ̀ crisis.
Pẹ̀lú Nàìjíríà, ìyẹn ló máa wá mú kàgbáyé dá sí. But tí a bá ti ṣe yẹn, we will just continue to talk like this. Èmi á máa jáde, á máa sọ̀rọ̀, á máa jáde, á máa sọ̀rọ̀, gbẹ̀dọ̀ á jáde, á sọ̀rọ̀, Heritage á jáde, á máa ṣe different analysis. But ìyàtẹ̀ máa jẹ nínú Nàìjíríà, ẹni sùúrù, ẹni tó ń pè K-Money, ní sùúrù, ìyàtẹ̀ máa jẹ nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, scam country, Barrow Port Commission on paper. Ẹ ṣé gan ni, Mr. Ob. Àárọ̀ yìí ni mo ṣe ń kátìkù yẹn. Wọ́n ní wọ́n ti commission ẹ̀, wọ́n ti gbowó lọ́wọ́ Buhari, and it's not nothing kò work, nothing is working in Niger State in that Barrow Port. It's meant to be an inland port. Nigeria is a criminal country. Ẹ̀gbọ́n sókè, K-Money.
Ẹ pẹ̀tọ́.
Ètò nìyẹn. Welcome, Felix Samuel 412 on Twitter.
Best thing ní ká gba Yorùbá nation. Yeah. Tá a bá fi tí wọ́n bá fi lọ dìbò mẹ́rẹ́ tí àwọn olórí burúkú tí wọ́n fi wọlé.
Ó mọ níbo mo ti wà lórí program, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ kíkiri.
Ìbò yẹn tó fẹ́ dì ní wọn ní orí lágbára Ọlọ́run. Ọlọ́run ní fún wọn ṣe orí ọmọ kékeré, orí àgbàlagbà, orí gbogbo àwọn tó ń fìyà jẹ oníjẹ́ kí wọ́n rí bò yẹn dì, because tó bá fi lọ wáyé ẹlòmíì.
Bí mi náà ṣe gbọ́ nìyẹn. Èmi dẹ̀ ti pè mí nísìnyí, Sodiq ti pè mí, ó confirm ẹ̀.
Ìyà tá a ti jẹ already tẹ́lẹ̀, ìyá pé gbogbo èèyàn sọ́fà, wọ́n tún wá ní àwọn tó fẹ́ lọ.
Mo wà lórí live show, but Sodiq ti pè mí, ó ti confirm ẹ̀.
Ṣe election lẹ́yìn pàtó ti da gbogbo kan.
Ọ̀nà dà bẹ́ẹ̀.
The best thing ní ká gba Yorùbá.
Má ṣe.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
All right. Ẹ ṣé gan ni, K-Money. Àwọn ọmọ mi náà sì tún pè yẹn tán wà confused lórí ti ikú ti ìyá wa Abiodun Taiwo. Like I said, even up to last week, wọ́n sì send message sí mi pé T-shirt tí àwọn ìlànà US tó fún wa, tí mo ní kó bá mi fún wọn ní mélòó kan, she actually sent a voice note to appreciate it. And this is why I always say we are not here forever. Yes, mo ti gbọ́ Yèyé Lufe is dead. Mo ti gbọ́ àti announce it, from the information that got to me that she died. A very sad one, but who are we is the question. For those that probably do not know, these are face, a lot of people know as Yèyé Lufe, but èmi mọ̀ wọn, kódà mo tún béèrè lọ́wọ́ àwọn ọmọ mi pé ṣé Mrs. Abiodun Taiwo, because mo mọ̀ pé sometimes máa ń pọ̀ ní Yèyé Lufe. I was asking, ṣé Mrs. Abiodun Taiwo, and I've been told that's it is. Àwọn tí ìwọ̀nba tọ́lọ́run rán wọn nínú ìrìn àjò Yorùbá nation, ìwọ̀nba tọ́lọ́run rán wọn, ikú dóró, kò sẹ́ni tí kò rẹ̀ lè pa. Kọ́lọ́run ọba kó wá bá mi dúró ti family wọn, kó dúró ti mọ̀lẹ́bí wọn. Àbọ̀rọ̀mọ̀yé yín nísìn. So that is life. So we are all going to go, and this is why we are telling people, ẹ jẹ́ ká ṣe n ta fẹ́ ṣe. When here is a question mark, but all I can say is she must have died. Ẹ̀ta ló àwọn tó ń pè, ẹ má pè sórí studio number, ẹ má disturb mi jàre. Ẹ bá fi dá sí program, àti sọ fún yín pé studio number, ẹni tó bá ti mọ studio number, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Hey, ọmọ Oòduà, stop disturbing me there, man. Yes. Now I'm still busy. So, ẹ̀yin èèyàn wa, bá ti ṣe ń sọ fún yín, yeah, may her soul rest in peace, kọ́lọ́n kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ẹ̀hẹ́n, nọ́mbà tẹ́ kẹ́ pè sí gangan lélẹ̀, ẹ̀ẹ̀mejì tẹ́ ń pè yẹn, ẹ máa ra fóònù ẹ̀gbọ́n mi o. I'm busy, I'm busy now.
Mr. Koiki.
Mo ń gbọ́ yín, sir.
Koiki, má bínú.
It's okay.
I don't know, ó ti tó bí ìgbà, ó ti pẹ́ díẹ̀ tí mo ti bá yín sọ̀rọ̀. So So Reason, yeah, but when I saw you your program this morning, I said, "Oh, I have to
Mo rí bẹ́ẹ̀. It's okay. Ẹ bá wa dá sí i, ẹ ti wà lórí ẹ̀.
I have to talk to you."
Ẹ bá wa dá sí i.
Yes, yeah, mo really always sad about it.
Ó tó ọjọ́ 3 tí mo ti gbúròó wọn, Mr. Ayọ̀múyì.
Come on. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Mr. Koiki o, fún ìtẹ́ pé ẹ give up lórí anything tá à ń ṣe, pé ẹ wà consistent, and I really appreciate it.
Ká dúpẹ́ fọlọ́run.
Inú mi máa ń dùn pé mo ní yín báyìí, mo fi pè ní brother mi, brother mi lè jẹ́.
Ẹ ṣé gan ni, thank you.
Oh, you are very well, you are doing very well.
Thank you.
I really, really appreciate you.
Thank you.
Single time. So ó pẹ̀lú kẹ̀kẹ́ kẹ́mi kan tẹ̀mí sẹ́ bàbá àgbà mo mọ̀ pé mo níwọ̀ ẹ̀yìn èèyàn báyìí.
Ẹ ṣé gan ni.
Ṣé rí àwọn gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ pa àwọn youth àgbẹ̀, kí ni way forward? Kí ni way forward? Everybody should know way forward. Everybody should know. Wọ́n rí nǹkan tá à ń sọ látijọ́ yìí pé Agenda àwọn people ni pé kán gba gbogbo ilẹ̀ wa. Kò ń ṣe pé bí wọ́n fi ń ṣeré ààrẹ rí before. Inú ìjẹ́ tí gan Sowore, tẹ́ bá wo program Sowore.
Ah,
he said the same thing. I heard it before from Hausa people in Abuja.
Mo ti appreciate Sowore láàárọ̀ yìí. Ẹ lọ wo ohun tó sọ lórí ìgbà tán ní wọ́n kọ́ sign peace accord. Ó lóun sign peace accord kankan.
Ó dàbí pé wọ́n joke ní, but that's the agenda. Wọ́n really serious. Sowore sọ nínú program ẹ̀ gan náà. Pípọ́n náà fẹ́ gbà, wọ́n fẹ́ take over everything. Tí bá dẹ̀ wò lóòótọ́, it's happening, it's happening. Ẹ wo gbogbo education àwa Yorùbá, gbogbo ẹ ti bàjẹ́. Kò sí nǹkan tá a bá fi afẹ́sọ bá ní education. Kò sẹ́ni tí ilẹ̀ Yorùbá mọ́. Àwọn Yorùbá wọ́n tí wọ́n ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ní ṣe. Yorùbá ṣe, wọ́n ń pè kíní kan ní olóṣó. Àwọn Yorùbá number one.
Àná máa ń polówó sẹ́ ìgé kan, ó máa ń polówó 50,000, ₦50,000. Ó ṣe discount ní December, ọmọ Yorùbá lórí Instagram.
Ṣé wọ́n ń ṣe intentionally ni? Wọ́n dẹ̀ lé gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n lé wọn.
Thank you, ìyàwó Adóyin, ẹ káàbọ̀. Gbẹ̀ngà Ajíwọlé, mo kí bàbá wa.
Wọn gidi gan. So ó make sure wọ́n fẹ́ gba ìlú yẹn lóòótọ́ ni, but àwọn yẹn wọn ò rí lè rí bí a ṣe ń rí. Bẹ́ẹ̀ ṣe ń rí bí àwọn ìjà òmìnira ìbọn ṣe ń rí. Àwọn èèyàn tó ń jà pé ìwọ Nàìjíríà, wọ́n kà wọ́n mọ̀ pé yeah, there's nothing good about Nigeria, but nítorí pé selfish interest fún oná ń jà fún. Bí ẹlòmíì lè ní project kan tó ń ṣe nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni, excellent woman and very brave in her voice, Mrs. Abiodun
Torí nǹkan tó ń ṣe. Ó gbogbo àwọn ẹni tẹ́ ẹ rí tó pé àwọn òwò ọmọ Nàìjíríà, àwọn Yorùbá tó ń support kìíní yẹn, irọ́ ló ń pa, irọ́. But they don't really want it, but because of their selfish interest. Nígbà wọn ń ṣe nǹkan kan, wọ́n ní àwọn projects kan tó ń ṣe. Táwọn pé tó bá tí gbogbo eléyìí kẹ́ ó máa di lọ́wọ́. Problem nìyẹn. So a máa jà náà lọ. Nǹkan tó lè save wa náà ní ká take action.
Ẹ̀gbọ́n mi, bọ̀ kí ló wá dé tí àwọn tó jẹ́ diaspora
We have to come out and fight.
But àwọn diaspora
Láti lè jà, àwọn ẹgbẹ́ ogun ò ṣe inú kò sí ọtí, kò sí nǹkan bá ṣe fẹ́ ṣe tá à ní jagun o. Kò sí.
Ẹ̀gbọ́n mi, but àwọn tó wà àwọn diaspora, kí ló dé tí diaspora kò fẹ́ support the Yorùbá Nation movement àti Biafra nation, that they are still also sticking to Nigeria? Àwọn kódà wọ́n pọ̀ lamẹ́ríkà ju London gan lọ. Àwọn tó wà London àtẹ̀mọ́ tó ṣàwọn yẹn, even though pé a mọ̀ pé UK ló dá tiwa lọ́rùn in tó mú UK tó regularize ìwé tèmi, àtẹ̀mọ̀ pé tó bá wà lamẹ́ríkà, tó bá fún yín níwèé 14 years, kò ń ṣe problem Amẹ́ríkà, because Amẹ́ríkà ló colonize wa. But àwọn kan gbé ní UK, àti mọ̀ pé àwọn yẹn, I understand. But kí ló dé tí diaspora ò fẹ́ support the project of Yorùbá nation? Kò ní bàjẹ́ fún ìyá mi Gbémilékè, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Mo ní
Mo ti sọ gangan náà nìyẹn. Selfish interest ni.
Selfish interest. Ṣé wọ́n fẹ́ rí jẹ nínú Nàìjíríà ni? Because a diaspora that is outside, you are not going to get anything from Nigeria, because àwa la ṣe ń send owó sílé.
Ọ̀rẹ́ jẹ́ pé wọ́n wà bẹ́ẹ̀ náà. Ẹ wọ́n mọ̀ pé àwọn ní ilé táwọn kọ́ lọ ọkọ ẹ̀, wọ́n làwọn fẹ́ ṣe pọ́n ọ̀yẹ̀, kò tẹ̀tí ìyé wọn ni pé.
Ok, bí wọ́n ní project tó ń ṣe Nàìjíríà, wọ́n dẹ̀ fẹ́ ká da project yẹn rú mọ́ wọn lọ́wọ́.
Ẹ wọ́n fẹ́ ká dàrú wọn mọ̀ ṣe kẹ́kẹ́.
Ẹ bọ̀ tó bá padà kọ́lé náà, àwọn ọmọ onílẹ̀, àwọn ọmọ onílẹ̀, wọ́n tún máa wá disturb wọn. So the system is not working. They could be killed anytime. Ok, ẹ wo bàbá wa tó lọ láti Mary.
Àníwo tàwọn kọ̀ọ̀kan yẹn o. We have to just focus. We have to really come out. Bá a ṣe máa káwọn yẹn wá jáde, tá a máa really but tá a máa wà ní on the street, tá a máa fight.
Mr Sam, kò sí báyìí fẹ́ kó àwọn kan yẹn wọlé, because Fúlàní ló wà ní Port Authority, inú ilé ní kẹ́tí lọ gbà á.
Àwọn ìyẹn wọ́n máa fún wa ní distraction.
Distraction, ok.
So a láti rí ìbọ̀ síta.
Ó dáa.
Àjà mo sọ fún gbogbo àwọn èèyàn mi, èmi ò send owó anybody Nàìjíríà mọ́. Mo ní ẹ bọ́ síta kẹ́ ẹ lọ ṣe Yorùbá, tẹ́ ẹ lọ support Yorùbá nation. Mo ní ẹ lọ support, tẹ́ ẹ bá lè support Yorùbá nation, mo ní mi lè send owó sí
Mo kí ìyàwó Àṣàbí_pops.
Ẹ lọ support Yorùbá nation, ẹ bọ́ síta bí Nàìjíríà ṣe lọ. Kò sówó tí mo lè fún yín, àwọn ọ̀rẹ́ mi máa yà. Mi lè fún yín lọ́wọ́ kan because mo wá send 100 million sí yín, kò ní tó yín.
Hey!
Ìlú yẹn.
Bẹ́ẹ̀ bá fún yàn 100 million, kò ní tán, because it's true, because the economy of Nigeria, the inflation, àwọn èèyàn mọ̀ tó ń pè ní inflation ìtí ìlú tẹ́rí Vaseline Nàìjíríà, tó bá jẹ́ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, ó yẹ ká máa produce it in millions and millions of pieces, because inú crude oil ló ti ń yọ kíní tí mo fi ń pẹ̀ tèyí.
Ìlú ìbò lẹ́wà, kí ló lé ní kan tá à ní ṣe?
Ẹ́.
Ẹ bá wò, kí ló lé gbogbo wọn tó dá kárí?
I don't understand. I don't understand. But anyway, battery phone ti ń lọ́lẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà, ẹ lọ join Koiki mi. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. Thank you so much. Ah, ma ìyá máa send ẹ̀ sí wà láì, ó máa dọ́dọ̀ yín láìpẹ́. Ẹ ṣé gan. Ẹ rò pé tó bá ti di bí ọ̀rọ̀ owó yẹn, èmi ò fi ṣeré. Mo rí i pé alájà ìyá mi Fatima ti Miranda fi gbọ́ táwọn obìnrin bá pè. Ẹ ṣe rí àwọn atajọ wà l'abroad tẹ́ ń sọ pé wọ́n ẹ máa send £100 nínú ọdún yìí tí kò ní káwọn tó wà nílé. Kódà ẹlòmíì máa ṣépè fún yín pé ó ṣe jẹ́ £100 lẹ́ fi ránṣẹ́ sóhun. This phone is battery is getting low. Mo dẹ̀ mú charger wá síta, so in case tí ó bá tán, a sì wà live lórí àwọn the other platform, so kẹ́ lọ darapọ̀ mọ́ wa níbẹ̀. Alájà Fatima, ẹ lè pè mí padà. Ah, ó dẹ̀ ti ń ring o, ó ti ń ring. Ṣé mo ti disconnected? Ẹgbọ́n sókè, salamu aleykum, ẹ káwọ̀ sórí ètò, ìyá mi. Alẹ́ kún òtútù yìí. Ìyàwó mi sọ pé ṣé mo sọ pé tàwọn ti fẹ́ ṣe. Mo ní ó mọ̀ pé heat Yorùbá Nation lẹ́nujọ́ mẹ́ta ó pọ̀ díẹ̀, mo ní ìdátẹ́gùn díẹ̀. Ìdẹ́rùbà wọn, wótòwótò lẹ́ máa jẹ́, wótò wótò ẹ̀yìn politan, wótòwótò à ní fi gbẹnu sọ̀rọ̀.
Káwọn yẹn ní kí ẹ ṣáà send sí mi.
Kẹ́mi sẹ́nìkà.
Àbí ṣé rí number one? Ẹ ò number one, ṣé rí ẹ kú iṣẹ́ gan-an.
Ẹ ṣé gan ni.
Ẹ fà mí ò lè, I cannot appreciate you enough.
Thank you. Ìjáyà ìjáyà, I love you.
Well done. God is your strength. Ọlọ́run á túbọ̀ máa fún yín.
Thank you. Ọlámilékan, you are disturbing my broadcast o.
I appreciate it. I really appreciate your energy.
Thank you. Thank you.
Well done. Ọlọ́run á túbọ̀ máa dúró tì
Àmín ọ, adúró ti gbogbo wa. Àmín, àmín.
Agbára Olúwa.
Àmín.
Eré ìdẹ́nà kíní Twitter lánàá, ẹ wo program kíní Twitter.
We had about over 500 people ló join lórí Twitter. Thank you so much for everybody that joined for the first time. I'm so happy. Inú mi dùn gan. Ẹ go ahead.
Yeah, it was really nice. So I gbọ́dọ̀ keep it up. I gbọ́dọ̀ máa ṣe Saturday. Ìyẹn dẹ̀ wà okay dáadáa.
Okay. It's going off now. Join me. Ẹ lọ join the other platform.
Said that thing ní ẹ ti sọ kínní yẹn náà wípé ká join pẹ̀lú àwọn people yìí pẹ̀lú Biafra.
Ó wà important.
That we should fight this thing together. But gbogbo wọn ń ṣẹnu yamayama.
Ẹ wọ́n wo record pé n tó ti ṣẹlẹ̀ in the past nǹkan mọ́lẹ̀ ní àlè torí n tó ṣẹlẹ̀ in the past ká má move forward.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kó rorí náà, ó yẹ kó rorí things.
Ẹ mọ̀ pàwọn Yorùbá a máa ń bínú gan, àdé fẹ́ gbàgbé nǹkan.
Ah, it doesn't work that way. Bá really fẹ́ kínní, àwọn a gbọ́dọ̀ join pẹ̀lú àwọn people yìí. Nǹkan kan náà là ń wá, kì í ṣe this thing is different now. Ìgbà pé bóyá a fẹ́ wọ́n ń ṣe Nàìjíríà, wọ́n jọ ń ju kínní mọ́ra wọn lọ́wọ́. It's not different.
Bí àwọn èèyàn rò pé tá a bá jọ gba Yorùbá, tá a bá jọ gba nation, bí Biafra tó máa wá jálẹ̀ gbà mọ́ wa lọ́wọ́, not in 21st century, kò lè rí bẹ́ẹ̀, èèyàn wa.
No, kò lè rí bẹ́ẹ̀. Not this time. Kó tá à ń ṣe, àwọn fẹ́ gba Biafra tiwọn, àwọn dẹ̀ ti wà lórí tiwọn tipẹ́ tipẹ́. Ó ti wà lápẹ́ Biafra yẹn tó ti ja ogun lórí kínní yìí. So àwọn fẹ́ gba títí wọn, àwa náà dẹ̀ fẹ́ gba Yorùbá tiwa. So táwọn bá ń fight wọn, tá a jọ ń fight ẹ̀ together, ó máa jẹ́ kí kínní yìí, pressure yẹn ó máa pọ̀ lórí àwọn obìnrin tí a tá ìjẹ́ tá à ń fight yìí.
Government,
So ó máa easy, ó máa make it easier for us.
Wòtòwòtò mega rally, bẹ́ẹ̀ni.
Understand kìíní pé it's not like that. Then aside that, then àwọn èèyàn tó ń béèrè, tó ń sọ pé ẹ kí ló ń pè, kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe. Honestly, mo ti èmi náà sọ fúnra ara wọn ní Nàìjíríà yẹn, ní ilé yẹn, ẹ náà máa jáde.
Wọ́n máa jáde.
Tó time fún wọn.
Wọ́n máa jáde.
Wọ́n máa bọ́ síta fúnra ara wọn tó jẹ́ pé àwọn gan-an máa mọ̀ pé yes.
Inflation. Inflation.
Tó bá dúró ti Kóìkì kó máa dúró ti bàbá
Chika, thank you so much. Mo ń gbádùn yìí, ìyá mi.
Ninety something kó wá máa lead wọn. Tó dúró tì yẹn, tó dúró ti bàbá Ìgbòho, tó dúró ti gbogbo ẹbí kan tí Olúgbẹ̀dùn tó ń sọ wípé àwọn òjì ní gbogbo wa yìí, ọjọ́ mélòó ni ikú kìíní kan kù tí gbogbo wọn tó bá ń dúró de gbogbo wa báyìí, honestly, wọ́n máa dúró pẹ́ tó bá tó time fúnra ra wọn pátápátá, gbogbo wọn máa bọ́ síta láti jẹ́ pé kán fight for right wọn, fún freedom wọn.
Má bínú, ẹ̀ tẹ́ wà lórí Instagram.
Ó là ń sọ yìí, 80%. Báwo ni Nàìjà ṣe ń work? Ẹ má bínú pé mo ń gba time.
No, time kẹ́, gba time.
Nígbà tó bá ń yọ, nígbà tó bá ń lo 80
80% láti fi service debt, gbèsè. À ń lo 80% fi service gbèsè. Tó bá wọn tán pè ní debt, gbèsè, gbèsè, gbèsè.
Nàìjíríà jẹ, gbogbo owó tá a yá, 80%.
A fi ń service ẹ̀ ní, kì í ṣe pà ń san nínú gbèsè yẹn.
Interest ló mean by service o, à ń san interest, àìtí san ojú owó gangan.
Yeah, exactly. À ń san ojú owó.
Hey, kábíyèsí Elédùmarè.
À ń san interest ní 80%. So báwo ló ṣe fẹ́ work? Èmi ò mọ ẹni tó fẹ́ ṣe tó máa fi work. So tí gbogbo àwọn tó dẹ̀ wà bíbá yìí tó láwọn support Tinubu ṣe kinní kan kinní kan yẹn, ẹ yẹ kí n sọ fún yín, torí ara wọn ni they are so selfish, because wọ́n mọ̀ pé bàbá tó wà níbẹ̀, bàbá yẹn bó ṣe máa ń ṣe, bàbá olè kan ni. So tó bá débẹ̀, àwọn máa rí lè gbà, àwọn máa rí tọ̀hún.
Ṣe mọ̀ pé tí Tinubu bá débẹ̀, ó kàn máa ṣí contract oríṣiríṣi fáwọn oríṣiríṣi different people, proxies. So ìyẹn ló ṣe ń push ẹ pé kó débẹ̀, kó débẹ̀, because kò ní ṣe nǹkan kan. Tinubu is weak. Èmi ò gbàdúrà kó kú o, èmi ò gbàdúrà kó kú o, but ó weak ju kí ló dálẹ̀ lọ. So kódà Buhari lẹ́mìí, Buhari, ẹ má bínú ìyá mi, Buhari ní ẹ ó nínú nígbà tí Buhari fẹ́ wọlé ní 2015, ó strong ju Tinubu of today lọ.
Of course, so obvious.
Orí yóò pé ká lọ gbé Tinubu wọlé, torí jẹkújẹ tẹ̀yin fẹ́ jẹ, ó lè, ẹ̀yin ó lè.
Exactly, tó lè ní wọ́n.
Àwọn olè ọmọ Yorùbá, ó lè.
In fact, èmi gan tí mo wà ń kẹ́ tí wọ́n ti fi a lot of things lọ mí, wọ́n fi mí sínú kíní wọn.
Ẹ irọ́ ni, irọ́ ni, kò sí nǹkan kan tó fẹ́ mú jáde, irọ́ dé.
Bẹ́ẹ̀ni, wọ́n yọra mi kúrò lórí group wọn nítorí inú yẹn kàn máa bí kí lè fẹ́ fi lè ṣe má máa dè mí sẹ́pẹ̀ lè because mo mọ àwọn èèyàn mi
Irọ́ ni. Ìyá mi, Buhari, ìlú ìmọ̀ wà nígbà tí Buhari fẹ́ contest, kò sí tí Buhari ò sọ tán, kò sí rọ́ tí Buhari ò pa fún gbogbo diaspora. Òun máa make sure pé ẹ máa padà wálé ni, ẹ máa wá darapọ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì ẹni. Àwọn kan náà sọ pé Buhari ti ṣèjọba alágbádá, ó ti ṣègbàjà military, ẹ má jà dìbò fún un. At the end of the day, gbogbo wa dìbò. Ẹ̀wọ̀n tí Buhari ṣe nísìn, 1% economy Nàìjíríà kò grow ju 1% lọ láti 2015. Mo bá ìyá mi.
Ṣé rí, àti pé blood ẹrú tí wọ́n ti fi sí ara ẹlòmíì, wọn ò fẹ́ fọ́ kúrò ńbẹ̀. Ẹrú ni ọmọ ẹlòmíì tó yẹ pé ibi tó ti rí rẹ̀, ibi tó ti ń sá kólókóló kiri, kò rí yàn as anything. Torí pé ó wà ní diaspora.
Wàsíù Sami, yeah.
Wọ́n rí oúnjẹ jẹ, wọ́n ṣe
Ẹ wọ́n ń convince àwọn tó wà lé, ẹ má tẹ̀lé Kóìkì o, ẹ má tẹ̀lé àwọn Yorùbá Nation, irọ́ ló ń pa o, ẹ jẹ́ kí Tinubu débẹ̀, ọmọ wa ni o, tó bá débẹ̀ ó máa ṣe o. Tinubu o, a máa fa drug nínú presidential palace. Ṣé ọ̀mùtílà pé ọ̀mùtílà ń pe Jonathan mọ́mì? Tí Tinubu bá débẹ̀, kò ní mọ tó ń lọ láyìíkẹ́ rárá láì.
Kò tiẹ̀ fẹ́, kò ní mọ̀ rárá.
Kò ní mọ tó ń lọ láyìíkẹ́.
Ó máa ṣé ó máa fojú
Ṣètìmá yà wá máa dára bíi Ṣètìmá. Ṣé Àtíkù dára nígbà tí Ọbásanjọ́ wà níbẹ̀? Àrà tí Ṣètìmá máa dá, ẹ jẹ́ mo yóò yà ni mo sọ, tá a bá kóra wa sí títì nísìnyí, ká stop ẹ̀.
Wọ́n jẹ mo yóò yà. Even lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n jẹ mo yóò yà.
Ṣètìmá.
Even gan ní Yorùbá land gan, wọ́n fi wọ́n ṣe, wọ́n fi wọ́n pàtó.
Ó dà.
Mo ti sọ, tó bá wù wọ́n kán gbọ́, tó bá wù wọ́n kán máa gbọ́.
Ó dà.
Ẹbí ìlú òyìnbó láwà.
Ah, ah.
Síbẹ̀ náà ni.
Àwa máa lọ Disney, a máa lọ Disneyland káàkiri. Ẹ ṣé gan ni, ìyá mi, thank you so much. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúró tì. Ẹ ẹ àwọn àwọn ẹ ṣé gan ni. Àwọn kan wà wọ́n lè má fi Kóìkì pé àdúrà sẹ́, wọ́n gbọ́dọ̀ máa fi ràn án lọ́wọ́, nítorí pé wọ́n mọ̀ pé òtítọ́ làwa gbé dání. Mo ò ṣeyèméjì látọdún 3, mo dúró gbọ́n pé Yorùbá Nation gangan ni òun ló lè ṣe. Tinubu o, Tinubu ò ní strength tí Àtíkù ní ẹ̀, tí Buhari ní ní 2015. The kind of strength tí Buhari ní ní 2015, Tinubu ò ní lọ́wọ́lọ́wọ́. Tinubu is so fragile. Èmi ò gbàdúrà pé kó kú o, ẹ má ṣì mí gbọ́ o, and I've told you all the time pé èmi ò hate ẹ̀, but in tèmi ń bàjá ní pé sẹ́ ìran ò lè gbé mi lọ pé ká tún continue one Nigeria, because Tinubu máa kú, èmi náà máa kú in another 100 years, in another 200 years. Mo fún gbogbo wa ní 200 years. Èèyàn kan lọ́nà ti kú nísìn, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ ìyá yẹn. Ìyá yẹn ṣe, ó ṣe gbírígìdì iṣẹ́ nínú Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, wọ́n pè wọ́n ní Ìyálúfẹ̀ àbí Mrs Abiodun Taiwo. Kò sí rally tó ń bá wọn lọ. I still have her voice mail bí a máa pèsè ká tó parí program. Kọ́lọ́n bá fọ̀run kẹ́ wọn. So we are all gonna die. Ẹ má jẹ́ kí n dá dúró. Ẹ̀yin tẹ́ ti wọlé láti UK, ẹgbọ́n sókè. Àgbọ̀yìn rárá o.
Hello, Mr. Koiki.
Ẹ̀hẹ́, ọ̀yà, àgbọ̀yìn ní sẹ́, ẹgbọ́n sókè.
Yeah, ẹ bá gbọ́ mi sìn.
Loud and clear.
Ẹ ń gbọ́ mi sìn.
À ń tí ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Okay. Yeah, ẹ ń béèrè question nípa àwọn ará diaspora tó fẹ́ support Yorùbá.
Bẹ́ẹ̀ni sir.
Yeah. Do you know what? Ṣé rí àwọn ará diaspora tó fẹ́ support Yorùbá nation?
Yes.
Because I can let me start from here. But one, they are brainwashed. Two, they are selfish, thinking that they are already in the West.
Oh, they are brainwashed and they are selfish.
Like the West is paradise. And what most of them do is extradited from Africa. They don't know. They don't know. They don't really know the main. Like the system in the West, as I keep saying, it is not designed for black skin color. We have been tolerated here. Mr. Koiki, 15 years back, we never knew that UK will withdraw from the EU.
Wàláì, tó bá sọ fún mi gan, máa jẹ mo má ẹ má bínú, ẹ̀gbọ́n mi, ṣé mọ̀ pé àwa tí a gbàwé nílùú yìí, a lo law EU láti fi beat UK, because tí UK bá disagree pẹ̀lú, let me give you a quick scenario kí n tó padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Tó bá ń ṣe immigration ẹ lọ, tí UK bá reject ẹ títí títí títí, o ní right láti lọ sí European court láti lọ fi court yẹn fi bá UK jà. But nísìnyí, you can't do that because wọ́n ti withdraw. Àwọn dẹ̀ lọ dá EU sílẹ̀. UK wà lára àwọn tó dá EU sílẹ̀. Wọ́n wá withdraw. Àwọn wá ní káwa withdraw away from Nigeria. Nísìnyí, UK sọ fún wa pé no.
Exactly. Ìgbà tí UK ti rí pé EU law yẹn kò gbọ́ àwọn ní pé ó kò benefit àwọn, as in ní pé ó ń wá against àwọn, wọ́n ìgbà yẹn lọ́fíìn pariwo pé àwọn fẹ́ kúrò ní EU. So kan tí mò ń tọ́ láti sọ nìyẹn pé ṣé rí àyídá wà ní abroad, ẹ̀rọ wípé abroad ní ilé ayé tọ́ sí. Tó bá di ní ọ̀la bí àṣà Mr. Koiki, we have to be thinking about the future of our children.
Future ni.
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ìjọba ní pé káwọn UK yìí, kò sí sector tẹ́tẹ́ tẹ̀ ọmọ Yorùbá bẹ́ẹ̀ àtàwọn ọmọ Yíbò?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ wípé kí ni àwọn òyìnbó ti design ẹ̀ wípé they are using our human resources, kò tẹ̀lé pé wọ́n láti Africa òbí wọn ìdílé.
Ẹ send text message pẹ̀lú orúkọ yín, Mr. Tóyìn.
Ògo Biafra ni. Ògo Yorùbá, ògo Biafra ni. These things are being designed. Àwọn òyìnbó máa ṣe pé báwọn ò ní ìjọba. No, níbi iṣẹ́, a lot of you people living in abroad, you people go in love of pé báyìí èmi ò fún yín o, èmi ò fún yín o pé àwọn wèrè lọ́wọ́ sọ wípé ẹ̀ níṣẹ́ mo salute yín iṣẹ́ fún 15 years nílùú.
Ah.
Ṣé mo wípé ní ìlú yìí?
Mo faṣẹ́ gidi ni, kò ń ṣe pé iṣẹ́ kékeré, ẹ̀gbọ́n mi, wàláì kò, mo faṣẹ́ gidi ni, iṣẹ́ gidi. Pẹ̀lú bí ṣe ń ṣiṣẹ́, mo tún tajà for 10 years nínú òtún. Àwọn kan rò pé bí a ṣe ìjọ Sunday ò lè bá mi nílé ní for 10 years ni mo fi ń lọ sí car boot market. Ìjọ Sunday tí bá lọ sí club, máa lọ club dáadáa o, máa ṣe fàájì gan, èmi àti wàhálà. Ah, mo gbádùn club ju kí ló dálẹ̀ lọ. Wàláì, kò síbi ṣe lè jáde tó wọ̀ bí mi dá kí má dé market níjọ́ Sunday tí ma ti tẹ tent tí ma tó bá yẹ pé ìgbà tí mo ṣe ń ṣe car boot ni màá máa fi gbogbo kíní ẹ̀wọ̀n yìí, mo kàn ṣe mọ́ ìgbà yẹn kẹrin, kò sí technology báyìí nígbà yẹn, so mo tẹ̀ take a lot of picture tí mo lè máa fi reference ẹ̀ nísìn. But 10 years ni mo fi ń tajà nínú òtútù. Ẹ̀ẹ́dẹ̀ mọ tí mo sì máa ń sọ fún mi pé, ẹ̀gbọ́n mi, ẹ̀mọ tí mo sì máa ń sọ fún mi pé iṣẹ́ ò kí ń pààyàn, ìṣẹ́ ló ń pààyàn. Iṣẹ́ pé òun ṣiṣẹ́, òun fọbọ́, òun lọ́nulẹ̀, òun wa mọ́tò, òun ṣe driver, òun ṣe nurse, òun ṣe doctor, kò kí ń pààyàn, ìṣẹ́ ló máa ń pààyàn. Èmi bá lọ tí ibi tí èmi bá lọ sọ́jà, èmi máa mówó wọlé padà. Àwọn ọ̀rẹ́ mi tajọ lọ club, àwọn tí ń jí ní almost 1 o'clock, wọ́n máa hàn, èmi lówó lápò, èmi ra lówó díẹ̀ lápò. Mad people all over the place. Ẹgbọ́n sókè jàre, ẹ̀gbọ́n mi. Ẹ̀rọ kò torí pé mo jókòó síbẹ̀ tí mo ní kọ́ fún mi lówó, ọ̀lẹ́lẹ̀ pè mí ni.
Àwọn diaspora tó wà lọ sọ̀rọ̀ wípé bóyá torí ẹ mọ̀, mo sọ fún yín, ẹlòmíì náà tó bá ti gbalé, tó bá ti fún wọn lé council, tọ́jà tí inú bóyá mọ́tò kékeré kan, wọ́n rò pé bẹ́ẹ̀ láyé parí. But they are Làwọn ọmọ pé tí wọ́n bá kú ńkọ́, ibo làwọn wọn máa wà?
Mad people over the place.
Ṣé bẹ́ẹ̀ bá ti kú, èyí tí ṣeré òyìnbó tó bá ti kú, kọ́mọ yín náà máa ṣeré òyìnbó. We keep passing. So are you guys telling ẹ sọ ẹ̀yin Yorùbá sọ wípé generation wealth àwa Yorùbá ní ká máa pàṣẹ ẹrú fáwọn ọmọ wa, fáwọn ọmọ wa. Bí àwọn òyìnbó, generation wealth wọn, wọ́n kọ́ apartment, wọ́n ra ilé.
Mo kí Mr. Williams.
Wọ́n ní gbogbo
Smith Kunle, thank you.
Asia. We should be ashamed of ourselves.
Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá bá wà láàbò.
The kind of investment tá a ṣe sí Nàìjíríà, gbogbo wa pátápátá, a rí result.
This is what I'm saying, that Nǹkan tí mò ń sọ ni wọ́n mọ̀, àwọn náà create Nàìjíríà. Wọ́n mọ̀ wípé tí ẹ̀yin náà imagine bàbá gba ilẹ̀ Yorùbá wa, kí la fẹ́ máa dúró ṣe bí ìbànú? They know all these things, so they still.
Àní mo tẹ̀ fẹ́ kankan ju pé bí mo tẹ̀ ṣe media nílé, kí gọ́ọ̀mẹ̀ntì fún wa ní òkè Airbnb o, àwọn èèyàn máa wá follow dé o, kí n dẹ̀ rọra ní méjì kó dẹ̀ wà to the standard tí mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa dé láti ìlú tìlú, wá wá sẹ́kìtì, wá wá sí Jẹ̀bú, màá dẹ̀ máa mú wọn káàkiri. Àwọn kan fìyẹn mẹ́kọ̀ wò. Ẹ mọ̀ pé in tó jẹ́ káwa máa struggle níbí báyìí ni pé wealth àwọn ọmọ òyìnbó, wọ́n gbà from generation to generation. Àwa ṣe bẹ̀rẹ̀ from the scratch, because nígbà tí wọ́n fi tèmi dé ní 1991, wọ́n ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, kò ṣe pé wọ́n bá owó kankan níbí báyìí. Ìgbà tẹ́mi náà dé, mo darapọ̀ mọ́ wọn. Nísìnyí mo lè sọ pé the third generation. Mo ń bí ọmọ mi lánàá, mo ní báwo ni business ṣe ń lọ sí? Ó ní slow díẹ̀. Mo ní recession ni. By now, ó jẹ́ kí ilẹ̀ Yorùbá ti wà tí mo lè sọ fún ọmọ mi, within the next 3 years, tó bá ti ń parí education ẹ, go home, because opportunity wà fún ẹ nílé. Ẹ mọ̀ pọ́nmọ́ mi nísìn, tó bá máa fi pé 3 years more nísìn, in another 4 years nísìn, ó máa fẹ́ máa compete fún job search ní bíbáyìí. Ó lè kò ní ṣe pé kò ní ríṣẹ́ yẹn, bó kò lè dàbí pé kí àwa náà sọ pé òkè ṣé project kan ni, ó yá, ìwọ náà lọ bá wọn ṣe. And we have a big land in Yorùbá land. Ẹ má jẹ́ kó sọ fún yín pé Africa is only 1.3 billion. China alone is one point almost kìíní kan billion. So wọ́n sì lè wá sọ pé gbogbo Africa, ẹ àwa nìkan ní 1.3, when China alone is about one point something billion. Ẹ jẹ́ ká ronú náà, ẹ̀yin diaspora. Àdé sọ pé ká ẹ kí Tinubu lọ. After 8 years, kí ló máa ṣẹlẹ̀ tí Tinubu bá tó bá fail, tó bá dé? Ẹ wá máa sọ fún wa pé ẹ ká tó wá ní kí Fáṣọlá wá lọ. Ẹ ronú náà. À ń sọ̀rọ̀ future nísìn, à ń sọ̀rọ̀ the future of the Yoruba people, ẹ ń sọ̀rọ̀ the immediate something.
The future is Yoruba land, not in London, not in America.
Eh?
Because at the end of the day, Mr. Koiki, mo ṣe sọ pé 15 years back, 20 years back, nobody ò mọ̀ wípé UK máa náà fẹ́ kúrò ní EU. Ṣé àwọn wípé àwọn ọmọ EU yẹn padà lọ sí ìlú
Kí ló fẹ́ bá ṣe ń bíbà? Kí ló fẹ́ bá ṣe ní bíbà?
A lot of them go back to their Torí pé tó bá dé ìlú wọn, iná wà.
Went back home.
Tó bá dé ìlú wọn, omi wà, gbogbo àwọn.
Wàá dẹ̀ lọ máa lo skills wọn tó ti ẹlòmíì, English lásán tó gbọ́ níbí báyìí, á lọ máa fi make extra money, because èdè ló ń sọ nílùú ẹ̀. So if any foreigner bá wá, ó lè communicate in English, so ó ti lá advantage.
So ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá àti ẹ̀yin dúdú tẹ believe nínú òyìnbó, òyìnbó wà unpredictable. Mi ò ló lè ṣẹlẹ̀ bọ̀ tó bá dọ̀là tó òyìnbó bá ní pé kí gbogbo dúdú lu ní West kọ́ padà lọ sílùú wọn, kọ́ tá bá ní pé ká sọ́nkọ́ kílẹ̀ fẹ́ lọ dé bá. So we need to be thinking wípé it is not all about pé kẹ́kọ̀ọ́ wà níbí ìgbà ẹ̀ka bá wípé torí pé ti.
Ẹ wọ́n ti ní brand new Mercedes tó ń sanwó díẹ̀ díẹ̀ fún wọn, níṣẹ́ tó dáa.
Ẹ wá ń gbàgbé, ẹ ń gbàgbé identity yín. Àní kò kí ń lọ for life ní abroad náà, nǹkan náà wá ń
Ẹ̀bọ́n òní gbogbo àjọ ń wò lọ nísìn. Ẹ mọ̀ pé èmi máa èmi ẹ mọ̀ pé èmi follow astrology. There's gonna be a lot of changes nílùú yìí, whether now or in the near future. Changes yẹn máa wáyé. Ara changes yẹn lẹ́gbọ́n mi sọ, nobody saw that UK will exit EU. Nobody saw it coming. Nobody saw it coming. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi, thank you so much, and I always love your contribution as well. Ẹ mo kí gbogbo ọmọ Yorùbá, àbá àwọn tó ń jẹ́ ọmọ Yorùbá tó support Yorùbá Nation, àwọn ọba yín jà, but ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Okay, I always look at Adeyinka Grandson. Ẹni tó bá dẹ̀ ní contact àwọn èèyàn kan pè mí pé they would like to pay a courtesy visit to him. So please, if you're watching and you have access to how we can reach out to the closest people to Adeyinka Grandson, please get in touch with me, because there's some group of Yoruba people that would like to go and pay him a courtesy visit. Like I always say, we might disagree with our views, but Adeyinka Grandson is still a Yoruba man. And the reason why he was fighting is nothing other than the fact that the British kept us in the same situation. I understand his view against the Igbo people, which I don't agree. And the reason why he's where he is is not just because of his agitation. He also have issues that was got to do with his family and the wife or whatever, which I don't want to get involved. But what I'm saying is, we must remember that the Yorubas are not enemies, but we will be enemies if they continue to tell us to remain in Nigeria. A lè wà nínú Nigeria, it is not working for any one of us. Hello caller, ẹ bá mute background ẹ pé mo lè máa pariwo púpọ̀ ní òtútù dẹ̀ ni mo. Ẹ bá mute background, ẹ ti wọlé, ẹ gbóhùn sókè, ẹ go ahead. Àwa ni ẹ àmì ẹ ṣe gan, ẹ̀gbọ́n mi, gbèjà mi Ọlọ́run. Ẹ go ahead láti Germany.
Lẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀ láti Germany.
Ẹ go ahead, sir.
Sọ pé jẹ́ kí Yorùbá dúró kúrò ní gbogbo wọn. Bẹ́ẹ̀ ni lánàá
Jẹ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú pọ̀ wọn lẹ́yìn. Wọ́n máa rú tọwọ́ mọ́ bá.
Networking yẹn lọ in and out, so we are struggle, networking lọ in and out, so kò stable, so oh, voice yẹn jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. So bí I can move it, I don't know, the network is bad. I'm struggle láti gbọ́ yín rárá.
Ok, báyìí kọ́ sà.
Ẹ go ahead, ẹ tún try again, ẹ máa sọ̀rọ̀ lọ, tó bá flow máa jẹ́ kẹ́ mọ̀.
So ó ní mò ń sọ pé àwọn ẹlòmíì wọn ò ro torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn lẹ̀. Nǹkan táwọn ń jẹ lọ́wọ́lọ́wọ́ yẹn, òun lọ́ dìtà nílé lórí òun nìkan tí nǹkan tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ yẹn, òun ló lọ́wọ́ ń ṣe lọ́wọ́ báyìí. Kò ní yẹ kó máa rí bẹ́ẹ̀, yẹ ká máa ro tọ̀wọ́n ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn náà, ká lè ṣàánú àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run á dẹ̀ máa kó wa yọ, Ọlọ́run máa ṣàánú
Àmín. Ọlọ́run ní fi wá sílẹ̀, Elédùmarè ò ní fi wá sílẹ̀. Àwọn ti di àní sáwọn tó wà lé economy Nàìjíríà ló máa lé wọn bọ́ta, wàláì, ó máa lé wọn wá sórí street. Ṣẹ́rí gbogbo ìtàn bẹ́ẹ̀ wọn pé ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Iṣẹ́ tí mò ń ṣe lóṣù, àfọ owó oṣù salary mi, Áfíríkà ló ń lọ, ilé ló ń lọ, ìyà yẹn ti pọ̀ jù.
Can you imagine?
But CSC náà, wọn ò ronú. Wọn ò ronú.
Ṣé wá tẹ̀ wá ní pé ẹ̀gbọ́n mi, tẹ bá wá send owó yẹn ní in another 3 months from now, tẹ bá send owó yẹn, kò ní make sense because inflation tó wà nù Nàìjíríà lẹ́nìí, ṣé báàgì rice lẹ́sìn pé ní 50,000 before the any of them ò lè rí nǹkan kan ṣe. We are using 80% to service the debt, 80% and service the debt mi pé àti san debt o, à ń san interest orí ẹ̀. Ìjọ ògangan la fẹ́ san debt tán? Some of you will be around another 80 years old kí Nàìjíríà tó máa tó débi pé a fẹ́ bọ́ sójú debt gangan. And we are saying now, ẹ jẹ́ ká wind it down. Ẹ jẹ́ kí Tinubu bá débẹ̀, ó máa restructure Nàìjíríà. Tí Àtíkù bá débẹ̀.
Kò sí kankan tí Tinubu fẹ́ ṣe. Kò sí kankan tí Tinubu fẹ́ ṣe fún apá rẹ̀ ló ń jà fún.
Ọ̀dà, ok. Ìyàwó ẹ̀ ti ní pé tí Tinubu ò bá ti ṣe dáadáa in 4 years, kọ́ lè bọ́ta. Ẹ̀ tí mọ̀ nǹkan kan, ẹ jẹ́ mo yóò yà.
Ṣó wá yí sí àti ṣó wá yí tó èyí tó ti wá.
Ẹ mọ̀ pé tá bá fẹ́ wọlé, oríṣiríṣi lọ́wọ́ máa sọ. Mo rí ìyàwó Àtíkù náà, ó wà ní Kútọ̀, ó ń pariwo lọ sí palace. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi. Thank you so much. Ṣé birthday cake yín lélẹ̀ àbí ti mummy lélẹ̀? Ẹ kò send ẹ̀ sí mi ni o. Mo ní birthday cake, ṣé ti mummy yín ni àbí ti ìyàwó?
Tí mummy wa ní o.
Ẹ wá send sí mi náà, kò dá báyìí o. Ọ̀dà, ẹ ṣé gan ni, thank you so much. I always love that little bit of banter there with our people. Ẹ jẹ́ kí we are gonna be winding down, but àwọn tó ti pè, mo fẹ́ sáré miss call padà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ah, anybody jà. What is the line of action now is that we must be prepared when we say rally. Ṣé rí rally ò ṣe pé ẹ Koiki send owó mọ́tò sí wa. Ẹ ní sùúrù, ẹ tó ń pè wá, ẹ̀gbọ́n mi, ẹ má, mo ti blocking lórí the other number, ẹ ní get mi mọ́ lórí ẹ because eléyìí ẹ̀kẹ́ mọ̀ pé máa pè sí ẹ̀ dẹ́ ń ṣàlejò mi. So the other number ẹ, mo ti block yín because ẹ disturb abẹ́ mẹ́ta láàárọ̀ yìí. Ẹgbọ́n sókè.
Ẹ má bínú.
À ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Gbogbo àjọ ń ṣe ni.
Bí program tẹ́ ń ṣe lọ́wọ́ sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ní àbá rí Yorùbá Nation gbà, kò sí ọ̀nà àbáyọ kankan níbi rárá. Sí gbogbo aspect four 24 mú ní opportunity láti gbalẹ̀ ní ilé tí kò kọjá. Ẹ ṣàkóso bẹ̀ mọ́jú torí 2,000.
Mo rí wọn, ó ṣe bá ṣàyàn kan ṣe fídíò ẹ, mo rí, mo rí, mo rí.
Thousand naira. Àwọn tó wà ń bẹ̀, mo fojú ara mi rí báyìí, wọ́n fẹ́ wọ 700 people. Ẹ fi máa mọ̀ pé òṣì àti ìṣẹ́ tó wà ní nílùú yìí, àwọn aṣíwájú.
Mo kí ìyàwó Alájà Airat, ìyá dáadáa.
Tí a bá pín, kò sọ́nà àbáyọ.
Ó dà.
A kàn tọ́ra wa. Gbogbo àwọn tó ń sọ tó ń múra fún ti ìbò sí ẹ ẹ
Ó lọ gba PVC, PVC, PVC. Go and get your PVC, get your PVC, PVC, PVC. Bẹ́ẹ̀ ṣe gba PVC tẹ́ fi gbé Buhari wọlé náà nìyẹn. Ẹ̀yin mad people all over the place.
Wọ́n ṣàṣàlẹ̀ ni tí wọ́n pè, wọ́n pè mí gan fún ara mi tí mo ní PVC, kí ni mo fẹ́ fi ṣe ní ìdìbò fún táyà? Ṣé gbogbo àwọn tó jápá, àwọn tó wà ń bẹ̀, olè ni wọ́n.
Ó dà.
Ìbínú ọlọ́dẹ ti dé sọ́kùn wọn.
Àmín, àmín.
Yàtọ̀ sí kájáde.
Ẹ káàbọ̀, bàbá wa Dáyọ̀ Adérelé. Well, we hope that our people at home, We understand that mo mọ̀ pé àwọn kan bínú pé àwọn like PDP àti APC, àwọn lọ vote Labour Party. It's still the same. It cannot rectify the problem. The problem of Nigeria has gone past political. We should come on the round table and divide Nigeria. We cannot even go back to restructuring because restructuring is just too late. We can't go back. We don't want to be, we want to be on our own as a country. I want to be representing myself outside as a Yoruba citizen, not as Nigerian anymore. Nigeria has not worked because I came here as a Nigerian citizen and the British government did not respect me. For 14 years, I was struggling to get my status as a Nigerian citizen, as a Commonwealth citizen. They did not even factor that. I have to keep fighting and fighting and fighting, and we are still fighting. So some of you don't understand that even as a Nigerian citizen that the British colonized, mo sì láti ṣe wàhálà láti gbàwé. Èmi máa ń tẹnumọ́ fún yín kẹ́ lè understand, not because I don't want you to come here. I pray everyone here get a UK visa and come and join me. Láti airport, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi, ẹ máa ṣépè fáwọn politician yín. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Tí bá ṣe tán, màá unblock yín padà lórí the other number yẹn torí pé our life missing ẹ bá tún máa pè. Let me say this: I don't hate anyone that is out there that disagree with our views. No. But what I'm saying is, in the long run, we must understand that we ṣé àtó láti ṣe we are more than big enough to be a country. We are more than big. There are countries that are just even not up to 1 million, 2 million, 3 million. Kí ló ń bà wá lẹ́rù gangan láti di a country? Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi gbèjà mi Ọlọ́run. Restructuring is too late. Divide Nigeria. Let us have peace of mind. Oh, you want my son to come and be shouting Yoruba nation in another 5 years? Ẹ jẹ́ ká ronú sí now. We are not angry with those of you that love Tinubu. We know you love Tinubu because a Yoruba man. But à ń wo ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la làwa ń wò, àwọ̀ èní mọ́. Ẹgbọ́n sókè, bàbá mi Akínwándé, ẹ bá ṣe kíákíá. Mo ní di speaker ẹ fún wa lówó kára speaker mi o, àdẹ̀fẹ́ send ẹrù lọ́lé ní next week. I need owó ẹ̀yin èèyàn wa.
Àdúrà lèmi fi ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Kò sẹ́ni tó lè wá sílùú yìí, gbogbo bẹ́ẹ̀ sọ pé ayájọ ìjánu you are anywhere in the world tó bá ti yàtọ̀ sí Áfíríkà. Ṣé wàá rí ibi tá a dé yìí, ibi tá a dé dúró yìí, àti gbogbo yín máa bá àti bàbá tó tó ní o, àti gbogbo àbúrò ní o, àtẹ̀yìn náà ní o, gbogbo ẹni tí tó tí Yorùbá nation kó lọ tó dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ kárakára, Ọlọ́run á fún ẹgbẹ́.
Àmín, àmín, àmín.
Gbogbo ẹni tó bá gbogbo apá òtítọ́. Ẹni yóò gbọ́dọ̀ ṣe bí sẹ́yìn lè lọ. Kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ pé
Luxembourg is less than 2 million. Mo ń gbọ́ yín, bàbá mi Akínmádé, Alhaji Idris, ẹ káwọ̀ sà. Princess, mo kí yín. Wọ́n gbọ́dọ̀ gbọ́ náà ni, ká má sọ pé kó bá wọn kọ́ gbọ́. Bàbá mi Akínwándé, wọ́n gbọ́dọ̀ gbọ́ ni.
Tó bá wù wọ́n kó yé wọn, tó bá wù wọ́n kó má yé wọn.
Èèyàn mélòó la fi máa fún lówó oúnjẹ? Kòkún Foundation ò lè bọ́ gbogbo yín, Oríyọmí Hamzat ò lè bọ́ gbogbo yín, díẹ̀ ló máa lè ṣe.
Ẹ wò, àánú mi ṣe yín bàtẹ́ sọ̀rọ̀ láàárọ̀ iṣẹ́ ní ẹ̀fà jẹ́fà ẹ̀fà gbá ẹ̀fà wò.
Ó dà.
Gbogbo ẹni tó bá ti jọ́lẹ̀, ẹni tó bá ti jọ́lẹ̀, ọ̀lẹ náà ni.
Ó dà.
Ó wà Nàìjíríà, ọ̀lẹ. Ó dé bíbá yìí, ọ̀lẹ ni.
Ó dà.
Tó ti yé yín pé ẹlòmíì kó máa wá
Thank you, Raphael. All hail Biafra. Àmín. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Whether they like it or not, it is a job that must be complete. And as Baba Akintoye said, even if there's a fire, we go into that fire. Ah, àwọn tó jẹ́ diaspora, ìyá mi Adéyẹyè, ìyá alálùbáríkà dáadáa, wọ́n fi ìpamọ́ wa comfortable o, wàláì. Èmi rò pé bí a torí pé òun ti ní British passport. I mean, it's good. I mean, it can make you to travel all over the place. You can be going there and be fighting the council. Ah, mọ́tò wo ni ẹ kẹ̀? Ah, ah. Àwọn ọmọ ńlá ìní wọ́n gbọ́ àmà tẹ̀bá ń gbọ́ láwọn ẹ̀ gbàgàgàgàgàgàgà, àwọn ọmọ 13 years old, 14, but not 14, àwọn ọmọ bíi 18 years old. Ṣe rí ẹ̀yìn èèyàn wa tẹ̀ wá ń lé. We know that some of you are determined, but we need to advise those that are not determined that forget about what Reno, Macaroni, they are all celebrity, they are influencer. I know some of you want to have 3 million followers. Look, you don't need 3 million followers. You need 3 million people around the world that can buy a product from you in a global territory. Imagine if I'm selling this at The Yoruba exchange rate, which is Bishop Adesina ló mọ bá ṣe ń ṣe kinní yẹn, macaroni cheese. Let's say we are selling this after tèmi náà bá ti rà á, bóyá mo gbà láwìn ni, wọ́n fún mi, bóyá gọ́ọ̀mẹ̀ntì fún mi lówó ni, and I am able to buy this, right, at, let's say, maximum Yoruba money, probably one Yoruba lira or whatever, one Yoruba naira or whatever, as an example, let's just say £1. All you need is not the follower on social media. You need, we're gonna be going off now because my battery are becoming very low. So Anigba call me, má bínú. I know there was Mr. Timmy that called. Let me see if I can squeeze you in quickly, just for 10 minutes, because phone ti ń lọlẹ̀, and that means mo dẹ̀ sọ pé tí phone yẹn bá ti ń lọlẹ̀, I have to end the program. So Timmy will be the last caller if he's still there. All you need is, ó yá, ẹ bá wa ṣe ní kíákíá, 1 minute, kò ẹ má di pé iná ráyè sọ̀rọ̀ ni, because fóònù mi ti fi lọ́lẹ̀, mo dẹ̀ fẹ́ wọnú lé. Michael Godswill, I love you, my brother. Wọ́n ní ìyá wa kù, ìyá Abiodun Taiwo. Ẹgbọ́n sókè, Mr. Timmy.
Ẹ sọ̀rọ̀ pa àwọn tó wà ní diaspora pé kí ló
Bẹ́ẹ̀ ni, àwọn diaspora, bẹ́ẹ̀ ni.
Ẹ discover pé tá a bá bàtà ti kúrò tó tá ti kúrò nínú, tá a bá ti kúrò nílùú yẹn, tá a ti wá sí, tá a ti wà níbi tó wà comfortable, àgbàgbé nǹkan tó lé wa kúrò. A máa believe pé àwa kú tiẹ̀ sí ohun tiwa, so àwọn ló kù lẹ́nu ẹ̀. So ìwà attitude ta ní nìyẹn. Then tẹ́ bá wo Nàìjíríà, ẹ̀mí kan máa ń sọ wípé àwọn elite, elite, elite. Ṣé àwọn tó bá ti wà comfortable yẹn, wọn ò fẹ́ dá sí, kò sí nǹkan tó kàn wọ́n nípa àwọn tó ń struggle wọn. Ẹnìkan pè mí láti Nàìjíríà lánàá, bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. A máa ń sọ̀rọ̀ yìí náà ni pé ẹ jẹ́ ká ṣe struggle yìí, ẹ support yẹ. Ó ní kí n imagine sí pé òun ṣẹ̀ jáde kúrò nínú ṣọ́ọ̀bù olóúnjẹ ni, òun dẹ̀ ná ₦2,000, pé mo wá ní pé kí wọ́n dógun sílẹ̀. Mo wá ní bó ara tí nìkan lè ń rò nìyẹn. Àwọn kan wà, wọn ò rí ₦100 fi jẹun. Ẹni irú attitude yẹn náà, mentality yẹn náà lè máa rí débi wípé ìgbà tó bá pa prominent Bóyá wọ́n pa lọ́ọ̀yà, wọ́n pa barrister, ìgbà yẹn lè máa ráwọn NBA, Nigerian Bar Association, tó máa jáde.
Mo kí ẹ̀gbọ́n mi official soul. Lọ́wọ́ máa kọ lẹ́tà.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ individual náà pa, wọ́n máa wò pé wọ́n rí àwọn
Ah, mo ti rí message yẹn. Ọlọ́run bá ń ṣọ́ débẹ̀.
Ẹranko àwọn eléyìí ò yẹ kán exist tẹ́lẹ̀. So tó bá pa wọn, kò ní mí ní. So àwọn náírà, àwọn professionals wa ní Nàìjíríà ni mò ń sọ yẹn.
Ó yé mi, ó yé, ọ̀pọ̀ wọ́pọ̀ wọ́pọ̀.
Èèyàn tó kàwé bí engineer, bí software developer, bí kíní, ìyẹn lè máa rí tó máa complain. Ṣùgbọ́n tó bá pa common people, aráàlú, ó kẹ́ wọ́n boy tó kú yìí sìn tí grandma náà kú lé lórí. Ìròyìn ẹ wọ́n ẹ àwọn tó pa ní ìjọ protest, ṣé kò yẹ kí wọ́n jáde kọ́ protest pé you can't be killing people like this now?
Hey.
So àwa tá a wà láàbúrò náà, reason tá a ṣe kí ẹ nìyẹn. Ẹni pé tá a bá ti dá abroad báyìí, tá a bá ti ń ṣiṣẹ́, ẹ máa wò majority wa beer parlour Nàìjíríà, tá a bá ti lọ bí iṣẹ́ kọ́ lọ beer parlour Nàìjíríà.
Wọ́n dẹ̀ máa sọ, wọ́n dẹ̀ máa debate, wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ politics Nàìjíríà náà. Wọ́n máa sọ̀rọ̀ politics, gbogbo barber shop, gbogbo hairdressing, wọ́n máa sọ̀rọ̀ politics. Wọ́n wò mí báyìí nísìnyí, wọ́n wò mí because wọ́n máa fi mí, àwọn kan like mi o, mo dẹ̀ dúpẹ́ lọ. Àwọn kan wọ́n kàn máa fi mí ẹ̀ ó tún ti bẹ̀rẹ̀, ṣé ó tún fẹ́ tọrọ owó lórí social media ni? Ẹ mú tọrọ owó náà ni, but at least barber shop tẹ́ ń ṣe ní UK yẹn, tí Nàìjíríà bá dání, ibẹ̀ lẹ́ka ti máa lọ ṣe.
Wọ́n bí báwọn ti escape poverty. Àìmọye àwọn ọ̀rẹ́ mi ń sìn pé mi Lórí ọ̀rọ̀ Nàìjíríà, Yorùbá nation náà ni, because wọ́n kọ́ máa wò wípé báwo lè ṣe ronú báyìí, so ẹ̀yin
Ẹ ṣáyó joint. Bẹ́ẹ̀ni, individualism attitude.
Àwọn tó wà ń bẹ́ẹ̀ kò kàn yín.
Wọ́n máa ṣe o. Ah, ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi Tímì, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bá wa dá sí ètò ti Sunday tí a ṣe lénìí. Kọ́lọ́run ọba, ẹ jẹ́ n try number yìí bí ó máa lọ. Salawudeen, ẹ̀yin ni ẹ máa jẹ́ the last caller wa, màá wá lọ sí closing remark. Kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ gbogbo ẹni tó kú, àtẹnitamọ̀ àtẹnitamọ̀, àti ìyá wa Yèyé Lúfẹ̀ tó ní wọ́n kú bí alànà lọ́kú ni bí ẹni ni, but the information is reaching us that she died. Ẹ̀yin náà, ẹ bá wa ṣe ní briefly, ẹ kàn má láǹfààní pé ẹ wọlé ètò náà ní. Ẹ gbóhùn sókè, bàbá mi.
Ẹ̀rọ ṣe rí, mo fẹ́ sọ kankan fún gbogbo àwọn tó wà ní diaspora pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà Nàìjíríà yìí, a dúpẹ́ pé ó yàtọ̀tọ̀ síra wọn, ṣùgbọ́n ẹni tí ebi ń pa, ogun ń jà. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ rí yẹn, ogun ń jà wọ́n nítorí pé ebi ń pa wọ́n.
Tí wọ́n bá pe rally Yorùbá Nation lónìí, tẹ́lẹ̀ bá tẹ̀ra ohun tó ń ṣe Yorùbá Nation, á tún máa sọ pé "Ọ̀, àwọn ìranù, èmi tí mo wọ́n táwọn máa jẹ́ rọ̀lẹ́."
Hey! Àná àwọn oníranù.
Onímọ̀ pé jà àwọn náà.
Hey!
Àná àwọn oníranù kò ní mọ̀ pé Support wọn ni.
Mo kí ẹ̀gbọ́n mi Adékúnlé Adélẹ́yẹ.
So iṣẹ́ ló máa wọ pé à èmi tí mo wá nǹkan táwọn máa jẹ́ ńrọ̀lẹ́ tó máa jẹ lálẹ́. Wọ́n ti fi ebi pa àwọn èèyàn, wọ́n ti fi ogun jà àwọn èèyàn.
The glove, ó nice.
Wọn ò ní right mọ́.
Ọ̀dà, ok, ọ̀dà, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. And that's our last caller. Ẹ jẹ́ kí n tún fi ojú, ah, fóònù ẹ̀ tí ń lọlẹ̀, bátìrì ẹ̀ ní ó ti wà ní 5%. So ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà, ẹ rí i pé ó ti drop. Maybe I'm going to just close my broadcast right now. Once again, ẹ support wa, ó wà very very important. Àwọn ọmọ wa lọ́tún fẹ́ máa lọ tọ́wọ́ sí ilé ìyá wa Yèyélúfẹ̀. Ah, ìkúdóró ìyá yẹn lélẹ́yìí, kọ́lọ́n ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo mọ̀ pé ìta wà lórí Koiki Media, you can't say it. Thank you so much. What happens when Nigeria fails to service our debt or delay payment? They probably take over our port and everything. Ẹni tó bá ní náírà, ẹ bá wa fi sáré support ká lè send owó sáwọn ọmọ wa nílé kó lè fi rìnrìn àjò tí wọ́n máa fi lọ sí ọ̀dọ̀ ìyá wa yìí. Ó wà important. She's a very hardworking woman, but that is life. We are not here forever. We are all here for a very, very limited time. That is how far we can go on this Sunday afternoon broadcast. My name is Olawumi Koiki. Yes, I love my glove as well. Woto woto. And on that note, enjoy the rest of the day. We will continue to give you an update on the Yoruba Nation. We are not against those that wants Nigeria, but Nigeria is not going to work. You know that, I know that. Let us end it peacefully and so that we can have a better opportunity as the indigenous people, as the aboriginal of the land. We are not going to back out. We are not going to give up. Yoruba Nation, no going back. Yoruba Nation, now, now, now. And jù bẹ́ẹ̀ lọ. But ẹ má bínú pé I play anthem at the beginning and towards the end. But we will definitely continue to make sure that it is played in the next program as well. Bye for now and happy Sunday. Have a very good afternoon. Gbogbo yín pátápátá, a kí yín o. Bye for now. Ẹ ṣé gan ni, Alájà màmá wa Airat, mo kí yín dáadáa, yẹ lálùbáríkà. Thank you.